Ẹ̀yin èèyàn wa, bó ni ojú ọjọ́ ṣe rí? Lágbára Ọlọ́run, ojú ọjọ́ gbogbo ayé ó máa dùn láṣẹ Èdùmàrè. Mo kàn mú fọ́nrán yìí wá pé ẹ jẹ́ àjọ wò ó lórí ọ̀rọ̀ justice for Mohbad ni o. Now, alàgbà Yomi Fábíyì òun ló ṣe fọ́nrán yẹn níbi tó ti ń gbìyànjú láti explain àwọn nǹkan kan, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àdúrà ìyá Mohbad àti Wùmí àtàwọn ìsọ̀gbè tí wọ́n wà pẹ̀lú Mohbad in the last hour kó tó di pé Mohbad dágbére fáyé. Now, ọ̀rọ̀ yẹn ní involve ọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Tẹ́ bá rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ máa rí pé wọ́n arrest àdúà, wọ́n arrest King White, bó kàn tẹ̀jẹ̀ pé agbọ́pọ́n ti fi wọ́n lẹ̀, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan ń lọ lábẹ́nú tó lágbára tó fi jẹ́ wípé à ń súnmọ́ justice sí ni lójoojúmọ́. Ṣe rí níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, everybody gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ni. Kálàgbà Yomi kó máa ṣe tiẹ̀, àwọn yòókù náà kó máa ṣe tiẹ̀. Bóníkálukú sábà ń rìn ibi tá a bá ń rìn, á padà já ojú ọ̀nà. Ẹ get ẹni ọ̀nà tó ní kálukú bá mọ̀ kó máa rìn. The only thing, the main focus ni pé ká ti rí justice. But mi ẹ má jẹ́ n ṣàlàyé púpọ̀, ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí, ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí. Alàgbà Yomi Fábíyì ló ṣe. Ẹ̀yin èèyàn, ẹ ṣe àìpẹ́ láwọn ẹlòmíì náà. Ẹ lágbára Ọlọ́run, àní kan kú òjijì tọmọtọmọ. Ẹ ìdájọ́ òdodo dẹ̀ máa wáyé. Ẹ you will see what will happen lórí ọ̀rọ̀ justice for Mohbad. Fọ́nrán yẹn lélẹ̀.
Ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, àjọ sọ̀rọ̀, kò ju wákàtí kan lọ. Wọ́n pè mí, pè mí gan ni mo tún pè. Wọ́n pè mí pé, "Mummy, òun ò ní ṣòkú ọmọ o, òun ò ní ṣòkú ọkọ o." Mo ní kí ni? Inú ilé ẹni mo wà yìí, ṣó yẹ kí tún máa wà nínú ilé ọmọ mi? Mi lè wọ bẹ́ẹ̀. Wọ́n ṣàbẹ̀ mí pé kí n wá jó, kí n wá ni. Wọ́n wá pè mí, ṣe báyàwó ẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ Monday yẹn. Mo ní mo kàn pé lórí fóònù, mo ní à, mo ní Promise nǹkan. Ó ní kí ló dé? Mo ní kò sí nǹkan kan. Mo ní ṣó sùn tí mọ́júmọ́? Ó ní òun sùn tì. Wọ́n á ìgbà tó sọ fún mi pé òun sùn tì mọ́júmọ́ yẹn, tí nǹkan bá ṣà ń ṣe, ó yẹ kóun mọ̀, torí mi mọ̀. Mo kàn rí pé ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi níbi tí mo ti ń ṣe prayer. Mo kàn rí pé ó rọra kọjá. À, mo kàn sáré mú fún un. Ó wá ní ó ń sùn, pé àmọ́ mi kì í má bínú o, ipò ń sùn ni. Mo ní ó ń sùn nìyẹn. Ó wá ní àmọ́ mi ṣe mo gbọ́ nǹkan kan. Mo ní mi ò gbọ́ nǹkan kan. Ó wá sọ fún mi pé à, nítorí pé ibi tó lọ, wípé ó ṣèṣe lọ́wọ́. Mo wá ní, ó wá ní ó ń sùn tó ti lọ perform ní ọjọ́ Sunday yẹn. Mo wá ní à, kí ló wá ṣe? Ó ní ó kàn fi ọwọ́ ṣèṣe ni. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o. Kó tó kú yìí, 10 days ni mo lò nínú ilé ẹ̀. Àgbà tí màá jọ Sátidé ni mo kúrò nílé ẹ̀. Àgbà tí màá gbọ́ òkú ọmọ mi ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, àjọ sọ̀rọ̀, kò ju wákàtí kan lọ. Wọ́n pè mí.
Monday was 11th of September 2023. And Mohbad was actually declared dead on the 12th of September 2023. That is after they claimed a nurse came and she treated Mohbad and was actually went into an anaphylactic reaction and blah, blah, blah. Now, ṣé ta ló wá ń parọ́ báyìí? Now, don't forget that medical tests and results told us that Mohbad was brought in dead. The two hospitals, they were so explicit. Mohbad was brought in dead. And the second hospital said rigor mortis are setting. That is to say, it's been a long time, because there is no way the nurse who came into the house about past 2 to 3, and the first hospital and the second hospital, and the second hospital says by 4:30, Mohbad was brought in dead. Rigor mortis cannot set in under 2 hours for any human being. Even ẹran go, màálù gan, kéèyàn pa sílẹ̀ 2 hours, kò tí lè, rigor mortis kò tí lè set in.
Tó bá kúlẹ̀, ẹ lè rò bó sùn ni. And that is what we're saying. So at the end of the day, ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. You guys should, oh yeah, unmute your mic.
On the 11 ló kú. Ó ti zoro gan.
Ìyá
Ó sọ bẹ́ẹ̀, bọ̀dá Yomi, on the 11 ni Mohbad kú. Kì í ṣe gbogbo nonsense tí gbogbo wọn sọ yẹn. Ńgbà tí ọmọ ìyá ẹ̀, wọ́n ní àdúrà petition yìí, wàhálà ti nìyẹn. Ńgbà tí ọmọ ìyá ó wà nínú ilé yẹn jọ́ tí ẹ̀gbọ́n ẹ̀ kú, ẹ dẹ̀ fẹ́ kára ta bí àwọn spending, àwọn nọ́ọ̀sì, ẹ fẹ́ káwọn èèyàn jẹ́wọ́. Ṣé ọmọ, ṣé bí ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀, ṣèbó wà mẹ́ńjọ́ tó kú wáyé tí àwọn yẹn ò lè sòótọ́, tí ẹ wá fẹ́ kára ta ni kó bá yín sòótọ́?
Wọ́n ń ṣe exercise ni.
Oh, yes, no, kò lè possible, Mr. Yomi. Àdúrà ni kó sọ nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, nítorí ó wà nínú ilé níjọ́ yẹn. Gbogbo wọn ni wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Kínní yìí ẹwẹ́, mi ò ń ṣaré Èkó náà, bọ́ ó kà máa ń dùn mí ni pé tó bá jẹ́ ìlú mi ní ọ̀sẹ̀ kan àti rí justice. Ńgbà wọn bá gbá gbogbo wọn, àti ìyá àti bàbá tí wọ́n kó gbogbo wọn àti gbogbo àwọn tó wà nínú ilé yẹn, wọ́n á ti rí justice látijọ́. But ó dà ń pé system Nàìjíríà bí wọn àwọn olówó wà fún kò àwọn poor ò ní ẹnu bẹ̀. For me o, opinion tèmi ni o, àwọn olówó ni Èkó wà fún, kò sí fáwọn poor, nítorí tó bá jọmọ olówó kan ló bá kú, wọ́n á ti rí justice fún látijọ́ o, láti wọn 18 months wọ́n á ti rí justice fún o. Pọ̀ wọ́n ti ní pọ́mọ kápẹ́ńtà lélẹ́yìí. Nǹkan tó dẹ̀ wá ń dùn mí ni pé àdúrà wà níbẹ̀. Àdúrà ni kó sọ nǹkan tó ṣẹlẹ̀. Àdúrà ni kó sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan, kó sọ ohun, torí ó wà nínú ilé yẹn. On that fateful day, àdúrà was there. Kí ló dé tí àdúrà ò lè sọ̀rọ̀? Àwọn ta ló mú dání kó má sọ̀rọ̀? Wọ́n ná wọ́n tún wá ná tún petition yín wẹ́.
No, ó kàn kọ́ lọ́bẹ̀ ní pé ó ní à wípé mo ṣì ń dárúkọ pé òun lòun bá mi chat ṣe bá kan, and I'm like, I'm still gonna maintain it. Wọ́n ló bá mi chat, mi ò rẹ́ni mi tí rí. I've not seen any concrete proof that it was another person. I said, and part of the reasons why I would draw conclusion, kò sí, I'm not that rigid. Tí n bá rí proof pé it is one Damola, number one. Number two, can you tell me why you have that kind of a video on your phone to involve violence láàrin Mohbad àti Wunmi and you refuse to tell the police? Or were you not questioned? So possible kọ́lọ́pàá question ẹ̀ kò ní ìkọ́ báyìí lọ́wọ́ pé yes, I have they fight and this is tell you what can you tell us? And you went to coroner inquest. You said Mohbad and Cynthia used to fight. Àbúrò parọ́ ni. And you kept that kind of a video. It is now your mother that is now buttressing. Wọ́n wá ń fẹsẹ̀ múlẹ̀ pé yes, fídíò tá à ń sọ yẹn ó ti pẹ́ gan, ìjà láàrin Mohbad àti Wùnmí ni.
Tó bá pẹ́, kí wọ́n gbé bọ́ta.
Zomo kò fẹ́ ṣubú gbà yẹn, Zomo fẹ́ dé, ó wá yọ̀, ó ṣubú. Mo ní Zomo, mo ní ẹ ṣì ń dárúkọ ní ẹ èmi ò mẹ́, but Zomo, you keep mentioning Zomo, no problem.
Mr. Yomi, Mr.
But my own is
Yomi.
Kò bá àṣọdún 5 kí wọ́n gbé bọ́ta. But Mr. Yomi, ẹ dúró.
Wọ́n try.
Mr. Easy, ẹ dúró, mo ti fẹ́ ṣe tán. But why tó jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ní gbogbo kinní ẹ̀?
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan adáná ló ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Why ìtọ́lọ́pàá ò fẹ́ release ẹ̀, Mr. Yomi? Why ìtọ́lọ́pàá ò fẹ́ release àwọn fídíò yẹn? So that means pé ìkókó wà níbẹ̀ tí wọn ò fẹ́ kí gbogbo èèyàn mọ̀.
The point is, èmi tiẹ̀ fẹ́ pọ́ ìwà yẹn.
Mo mọ̀ pé gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, whatever power or whatever resources they have, ẹ mọ̀ pé wọ́n máa ní èṣù ló ṣọmọ àgùntàn tó dúró tó wò kòkò lójú, bọ́yẹ máa fojú trivialize ẹ̀ títí tó máa fi ṣiṣẹ́ nìyẹn. Kò ń ṣe gbogbo igi báyìí ní àwọn aṣíwọ́ lù, but they will try it and.
Yes, kí wọ́n release fídíò yẹn, that means pé nǹkan kan wà níbẹ̀ yẹn sẹ́.
Wọ́n tẹ̀ dá wọ́n dá Orúkọ, wọ́n dá orúkọ ọba kan, ó yàtọ̀ sí orúkọ ọba tí gbogbo yín tẹ̀sí ń dá tẹ́lẹ̀.
Kí wọ́n release fídíò yẹn.
But èmi ò tẹ̀sí ready àti bẹ́ẹ̀ lọ́ba yẹn, but later later ṣì nìyẹn.
Wí sọ.
Èyí tẹ̀mí fèsì lèmi fèsì, èmi ò ráyè àwọn máa yà káàkiri, but gbogbo ẹ̀ lábẹ́ bó ti lè wù kó rí, we will get to the truth, because at the end of the day, the same police officers tí wọ́n pè mí sí, wọ́n ní the truth will eventually come out. Èmi ò dẹ̀ bá wọn fa anything. Tèmi ní pé stop saying I defame him. No, there is no basis for that. Defame who? Orúkọ nọ́dà. Ṣé nítorí pé kò ṣèwọ ló ní fóònù ni? Ṣé nítorí pé kò ṣèwọ ló ní TikTok account ni? Ṣé nítorí pé kò ṣèwọ ní o ní content fóònù yẹn?
Mr. Yomi.
At the end of the day, I am not, àmọ́ ò ráyè gbogbo àwọn pátákópá yẹn. I'm focused on getting justice for Mohbad, and nǹkan yẹn kan tó dájú jù ní wípé àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe lára ẹkún tí ìyá ìgan sun láràlú fi dìde pé we must find justice for your son. Tó bá wá dì sí i, ó ti register sí brain wa, we will find justice for him, whoever tí ó bá wà jẹ́. The only two persons tó jẹ́ victim bye bye is Mohbad and the child.
Bẹ́ẹ̀ni.
Any other person, any victim, and even the major victim is Mohbad. So whatever the case may be, bó ṣe wá di pé gbogbo ohun táwa ń pò lọ yìí, mi ò ever sọ pé àdúrà ló pa Mohbad, mi ò ló lọ́wọ́ nu Mohbad. Tèmi ní pé kò sí reason fún mi láti dárúkọ Dàmọ́lá until he is found guilty or ti bá rí genuine evidence tí ò ní jẹ́ kí n ní problem pẹ̀lú Dàmọ́lá tí n bá dárúkọ ẹ̀. If you want me to mention Dàmọ́lá, show me a concrete proof tí ó máa tó máa léjú pé TikTok account àdúrà, fóònù àdúrà ni àti content yẹn. Ẹ fún mi ní ohun tí máa fi shift sórí Dàmọ́lá. You just want me to stop calling your own name. Tí màá porúkọ wọn, ṣé kí n porúkọ Dàmọ́lá kí Dàmọ́lá sùn mí pé níbo wọn ti bá yín chat? You are defaming me. So they don't understand the law. And I said, mentioning your name or talking about how I got the 3 seconds video, kò sí bóyá fẹ́ dárúkọ tí mi ní dárúkọ ẹ, because for now, ibi tó gbà wá nìyẹn. Kò sí bóyá fẹ́ porí kòkò, èmi kọ́ ni problem ẹ. At the end of the day, ẹ wò bí.
Mr. Yomi o, ẹ̀ṣẹ̀ wo ni ọmọ yẹn ṣẹ̀ wọ́n?
Ẹjọ́ bẹ́ẹ̀
Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wọ́n? Ọmọ tó dá sí yín kó tó kú ní gbogbo àwọn èèyàn nínú ilé yẹn, àárín èèyàn kan tó máa sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé Mohbad bad tó bẹ́ẹ̀ ni? Ah, ó lágbára o.
Ìyá mi, Ẹ jẹ́ ká máa kún fún àdúrà.
Well, it is well.
Ẹ jẹ́ ká máa kún fún àdúrà. Tẹ bá dẹ̀ ṣe ń bí àwọn ọmọ, bí ẹ bá ṣe mójútó ọmọ tó ló ṣe máa jèrè ẹ o.
Exactly o.
Bó bá ṣe mójútó ọmọ tó ló ṣe máa jèrè ẹ. There is no two ways about it. But the most important thing is, nígbà táwọn ṣe tí wọ́n sìn àhọ́ náà títí wa wọn ọ̀hún náà, mo dẹ̀ ń wò ní ìlágbára tí mo lè sà. I will be looking and I will continue to maintain my stance, continue to maintain my struggle. I know one day will be one day. One day will be one day oh. Láti àárọ̀
Ok, ẹ jẹ́ dákẹ́.
Kò sí wàhálà.
Hello, Mr. Yomi, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ gan.
All right, Mr. Ivy.
Yeah, ẹ kú iṣẹ́. Nǹkan tó bá fún mi ni pé so ìyá Mohbad ó mọ̀ pé fídíò yẹn ó exist, ó lè explain fídíò yẹn fún yín lénìí, àbí nǹkan tẹ̀ ń try láti sọ kọ́ ni?
Àwọn ọlọ́pàá ló explain ẹ̀ fún mi o. Wọ́n ní ẹ fídíò yẹn, ẹ Mohbad àti Wùnmí ló ń jà, ẹ kí ló kọ bọ̀bọ̀ náà, Zomo, Ibi tí Zomo yẹn náà ó wá sí ṣe, ó ṣàwà ń bẹ̀, ó wá yọ̀ ṣubú, wọ́n wá pariwo, wọ́n fi ṣe ẹ̀yẹ. Kò ń ṣe ìjà kan tó pọ̀ rẹ́rẹ́ o. Meanwhile, Zomo Zomo máa ṣàlàyé ìjà.
They're trying. They've already tell us. They've already tell us now. So they should bring the video out.
Exactly. So at the end of the day, èmi dẹ̀ sọ pé mo ní case tó wà ní kóòtù ní ọgbà. The case in ọgbà, it has nothing to do with the content of the video of the phone and the chat. So I still need the police to investigate that and establish the truth. So that is why I will keep mentioning that I got it through Adura Aloba.
But how the police?
That you shut up.
You remember that King Y said the video is already been deleted. So how come?
Irọ́ ni gbogbo Irọ́ ni gbogbo yẹn. Irú yẹn, ẹ má worry, I don't need to say anything about that one. I don't Ohun tó wà lẹ̀ ẹ orí ẹ orí àwọn irú yẹn ò tí kò tí really mọ̀ nǹkan tó ń pè láyé, kò tí really understand.
Because I don't understand these people. I'm really trying to understand that what is going on.
So there is no point in discussing such a person. Ó jìnnà síra wọn bí wèrè. Nǹkan tó jìnnà síra wọn bí
Yeah, I think this is a I think this is a time for public to understand this case very well to support Mr. Yomi. That is only what I just need to say to public, because if anybody is looking for true justice now, I think you guys can see the truly by yourself that this case is just a new case now. We need to support this.
So we need to We need to move. Ara kan ta wọn, they keep going there. Ah, oh, they donate to him.
Yeah, we understand now. We need to understand them, their game.
They keep This is an NGO, is a foundation, is an NGO. If people donate, use it judiciously.
Because I don't understand.
So they keep saying that, but like, ah, ọmọ ọlọ́mọ yẹn kéèyàn ṣìlú yà o, but lábẹ́ bó ti
Hey, Mr. Yomi, please, can you try to invite a VDM for this case so that the noise can be too much for police, please?
Ẹ fẹ́ gbọ́ nǹkan ẹ̀kan tí mo kàn nídìí ni I need them to do one single mistake around me.
Wọn ò lè ṣe mistake tẹ́ ẹ̀ ń try yẹn, wọn ò ní fẹ́ ṣe.
Wọ́n máa ṣe ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́rọ̀ mi Tẹ́ fẹ́ gbọ́ títí èní ìsìn kò bá lọ bẹ́ẹ̀.
Èmi fẹ́ ká ká gbé case yìí, ká gbé kọjá ìmọ̀ wọn.
Ah, ó kà mí lára. I will be waiting for the Alagbon own. I just need one single a day arrest ni mo kàn need. That's the end of this case. The entire truth will be out. A single day. Ìjọ yẹn ló sì máa mọ̀ because tí wọn ò bá ti fi oppression sí, ó sì máa dàbí social media talk.
They won't want to do it. No, they won't want to go that route.
Ẹ mọ̀ pé ó ní level tó máa bá nǹkan dé táwọn tó yẹ. You understand what I'm trying to say? I mean, ìfẹ́ lẹ́nu jù. So because if that's téèyàn bá sacrifice If I don't go through that route of sacrifice, there will be not real people tó lágbára ju gba àwọn tọ́lọ́ bá wọn lọ sábà yẹn pé kí ló ń ṣẹlẹ̀, because it's very important.
But I think they won't want to go to that route.
Torí èmi ò ní fún wọn lẹ́ni sign pé mi tẹ̀fẹ́ kọ́ ṣe. That is because people must say, why did you ayé àwọn tó lágbára, gbogbo àwọn táwọn ti pass through, gbogbo àwọn tó mú àwa nu ayé, gbogbo àwọn structure, ọgbọ́dọ̀ bẹ̀rẹ̀ pé kí ni ìdí tẹ́ fi detain ẹ̀. Tó bá ti wá dórí yẹn, ẹ wá rí pé gbogbo àwọn tó máa dìde ńgbà yẹn fáwa kò ń ṣe bàbá àtàfẹ́ dìde fún mọ́sìn. Wọ́n wá dìde pé ẹ̀yin wo lẹ ṣe bẹ́ẹ̀, torí mi ní bọ́ta ibi táwọn ti bọ̀ ẹ̀mí ní bọ́ta ibẹ̀ ló máa wá dùn pé àní lórí ẹ pa èmi síbi, mo gbọ́dọ̀ kú sínú bẹ̀ yẹn. Tó bá ti wá dé stage àwọn yẹn pé ah, irú ẹ̀yin wo lẹ ẹ̀hẹ́n. Ó dùn mí lọ lẹ́nu because n ta ti plan lẹ̀ tá a ṣe expect kó máa ṣẹlẹ̀ àárín èmi ò rẹ́dà àti bọ́ta lẹ́nu tẹ́mi fẹ́ kí gbogbo newspaper punch gbogbo ẹ̀kọ́ gbé ẹ̀ ọdún level yẹn kọ́kọ́ gbé. Ìgbà yẹn lọ́sẹ̀ máa wọ̀ pé gbogbo àwọn tó lọ́ bá yẹn wọ́n ò sí bẹ́ẹ̀ rárá. Wọ́n sọ ah, irú eré kéré wo nìyẹn?
Because ọlọ́pàá gan tó ń explain tó ń explain
Gbogbo wa ò gbọ́ àwọn tó ṣẹlẹ̀.
Ọlọ́pàá tó ń explain rubbish yẹn gan sef, we need public need to know that kind of police. Ẹ dẹ̀ di fóònù mú almost a month or 2 months now or 3 months. Something is on that phone.
Mo ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wà ní sí tẹ́mi bá sọ lórí bíi eré lọ́ máa pè é, wọ́n mọ̀ pé offline, online, whatever tí bá sọ èmi ò ní parọ́.
And some set of people, they are there, they are just dragging people up and down, facing rubbish.
Ẹni tí bá fẹ́ lọ kọlù, ẹni tí bá fẹ́ lọ kọlù, tí wọ́n sọ pé máa kọlù ẹ láago 12, mo fọlọ́ bàbá aago 12 yẹn máa kọlù ẹ.
Tí bá ní mi ò mọ bá ṣe ń live fake life wọn, mi ò ń yọ ṣìkà fún yàn.
Oh my God.
And I will say my own, nítorí pé má ṣe máa sọ nìyẹn tó máa pé ẹ́ wàhálà ti wá ṣẹlẹ̀ o, because for Mohbad to get justice, somebody must be willing to sacrifice heavily, tó máa attract gbogbo àwọn tó pé, what an audacity.
Wọ́n ti mọ̀ pé àṣírí yẹn ṣe fẹ́ tú lọ́n ṣe ń sọ gbogbo content tó wà nínú fóònù yẹn with style.
Àní èmi máa ọ gbọ́dọ̀ ṣe yẹn lọ́dọ̀ tèmi. If not, ni wọn ò ní kò ní sí ní tó máa jẹ́ kó lè àwọn ayé gbogbo àwọn judges wọ́n gbọ́dọ̀ máa takú, because wàhálà yẹn gbọ́dọ̀ wà. Àwọn tó máa ṣe fíìmù wà nílẹ̀.
Ṣebí the same phone tó ń sọ pé is a fake
Ok, sábà gbé mi sí, mo kàn máa pariwo bí ni, mo kàn máa pariwo lórí social media.
Mr. Yomi. Mr. Yomi, is it not the same video tí àwọn blogger kan tó ń sọ pé is a fake video and tí àwọn idiot kan tẹ̀ ṣe ń follow, wọ́n ṣe ń follow wọn? Is it not the same video now we talking about?
Nítorí gbogbo ìta sọ sí ẹ ti sọ pé ìjà wà bẹ́ẹ̀.
Are we talking about something
Wùmí ti bọ́ta olóhùn ò bá Mohbad jà rí. Àwọn kan believe ẹ̀. Nígbà tó bá gbọ́ pé kí ni reason tẹ́ fi gbé Yọ̀mí, kí ni Yọ̀mí tẹnu mọ́ àwọn tabolo area, àwọn gbogbo mọ̀rùkú sùnmọ́ ní ẹlọ́bá mi tó wà, kí ló ṣẹlẹ̀? Òun ni condition tó máa múlẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí wọ́ọ̀dì anybody pé nísìnyí ẹ ti mú àlàyé síbẹ̀ yẹn, ṣẹfẹ́ gbé lọ́kọ̀ àní tẹ́ tó ẹmu sí yẹn sẹ́ ẹmu jáde. At least lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ṣé màá change ohun mi ni? Àní fóònù yẹn àti content àní ẹgbẹ́ jáde kárí. So gbogbo àbí this, àbí that, àwa rí time yẹn, wọ́n gbọ́dọ̀ mo ṣe wà ní sèmi ti gbéra mi lẹ̀ fún wọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn gbọ́dọ̀ bá wọn, because tó bá bá wọn, somebody must willing to sacrifice pé ó yẹ gbé ẹsẹ̀ ẹkọ̀ ṣe é yẹn.
Well, Mr. Yomi, God will give you his strength, abeg. Just keep continuing, abeg. Keep fighting for Mohbad.
Àwọn tó ní ayé gangan ò ní dá sọ̀rọ̀ yìí. Èmi ò dẹ̀ ní lọ bá wọn yẹn sí. The fact remains that it will be so difficult for me to be calling them and say, ẹ bá mi pè yẹn báyìí, kọ́ sẹ́ kọ́ release the phone. Kò ní make sense wọn. Ṣùgbọ́n tó bá ti ṣeré sọ́dọ̀ irú èmi bọ́ ẹ̀, ah, irú agbára wèrè wo lẹ̀ ń lò yìí? You understand what I'm trying to say? Irú agbára wèrè, ẹ pa èèyàn, ẹ tún wá wo actor tó ń jà, ẹ tún wá ní kọ́lọ́. Ah, no, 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 no. Nítorí mi ò ní dákẹ́. Àwọn tó wá so ẹ máa wọ lọ́wọ́, ẹ máa jọ gbogbo àbọ̀. Ẹ ti understand? Èmi máa update yín o. Èmi ti gbéra mi lẹ̀ fún ọ. So wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa, because táwọn bá go through route yẹn, nǹkan bò yẹn kò sí. Àwọn tó lágbára gbogbo ò ní pàṣẹ pé, ah, kí lẹ̀ bá wa pò, release that stuff now, because èmi ò tiẹ̀, mi ò gbọ́ nílé ayé mi.
Àwọn Ọlọ́run ti mú wọn, wọ́n ti sọ content fóònù yẹn fún wa lára wọn. They've already exposed themselves. Wọ́n ti fẹ́ ara wọn sọ.
Àṣẹ bàbá ẹ mọ̀ pé Pressure ńlá ló gbọ́dọ̀, ẹ mọ̀ pé díẹ̀díẹ̀, pressure díẹ̀díẹ̀ ló jẹ́ kọ́ ìmọ̀ lórí báyìí. Olórí ẹ̀ ni pé wọ́n gbọ́dọ̀ olórí àdúrà justice for Mohbad ni pé wọ́n gbọ́dọ̀ ṣe agbára lò, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ ẹni tí ò yẹ kó fọwọ́ kàn, kó fọwọ́ kàn, káwọn tó wá ní tàwa náà àtàwọn ará àta gbogbo ẹ̀ wẹ́. Ah, no, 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 this is the end of it. So let us brace up. Ibi tá a bá dé nìyẹn. Mo fọ́nà bàbúrà, kò sẹ́ni tó máa kú sí ní case. Ẹni tó máa ṣe kí ni, tó máa ròyìn ogun ò ní kú sójú ogun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ó mọ̀ pé òun ti tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀, tó jẹ́ pé ó rò bí ohun tóun ṣe right, màá fagídí ṣe, màá ṣe tọ́nà ẹ̀ ń fà létí aṣọ pé ẹ̀ ló ń lọ́ọ̀rẹ́. Ó dìgbà tí kíní ẹ̀ bá ṣe kíní tó bá land kó tó mọ̀ pé, ah, ó ṣe jẹ́ pé téèyàn bá fẹ́ sọnù báyìí, wàá kọ́ rí pé nítorí owó ń ṣe, because at the end of the day they will look at it. Wọ́n parọ́, wọ́n lọ síbí, wọ́n ń ṣe gbá kan. Tó bá dé stage kan, I can tell you for free, ó máa ojú máa ti owó, máa rẹ owó pátápátá pé nísìnyí ohun tó fẹ́ sọ̀rọ̀ nsìn òun ni òótọ́. Owó kọ́kọ́ jókòó. Tó bá dé stage kan, òótọ́ máa sọ fún owó pé kọ́kọ́ sí mẹ́dọ̀. The truth is reigning. Òótọ́ tí wá fẹ́ jọba. Owó jókòó jẹ́ ìmọ̀lọ́sí ìmọ̀lọ́sí nú ẹ tí bá rẹ̀ ẹ bá pàdé rí, tó jẹ́ pé olówó máa wà báyìí, á ná millions, billions, billions. Òótọ́ dẹ̀ máa sọ fún pé àníṣe dákẹ́, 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 èmi òótọ́ ti dé. Ìjọ yẹn lọ́sẹ̀ máa mọ̀ pé Ọlọ́run fúnra ẹ̀ gangan Japanese ni, but ó make sure pé òun fẹ́yàwó ní kíni, ó fẹ́yàwó ní Abẹ́òkúta. Japanese ló wá fẹ́yàwó lábẹ́òkúta. Wọ́n máa mọ̀ tó bá dé time yẹn. All right, let's have Mariam Juru. Are you there? You can unmute your mic, Mariam Juru. Ah, Mariam Juru. She's not there.
Okay. All right, Owó ni kókó, you can mute your mic.
Ẹ kú Ẹ kálẹ́, Mr. Yomi.
Owó ni kókó, mute your mic if you're there. Èṣù ló ṣọmọ àgùntàn tó dúró wo kòkò lójú.
Mr. Yomi, ẹ kálẹ́.
How you doing, my brother?
Mo wà pa, ẹ kú ètò. Ibi tá a bá dé yìí, ẹ̀dá kan ò lè sọ yín mọ́, Ọlọ́run nìkan ló lè sọ yín. Ìsọ Ọlọ́run yóò sì máa wà lórí yín.
Àmín.
Àwọn ò máa sọ tiwa, ẹni tí ò bá ké ló máa ké, ẹni tó bá dẹ̀ fẹ́ bínú kú ló máa lọ bínú kú. Ó kọ́kọ́ fẹ́ clear kíní kan lálẹ́, ẹni tó bá wù kó gbà, ṣùgbọ́n kò sí olóòótọ́ ẹ̀dá tí ò ní gbà. Ṣẹ́rí tàbá ń sọ yí pé ní tí Mohbad bá jẹ́ ọmọ olówó ni ló bá kú ni, ó máa ti rí justice. Ọlá pé bàbá ẹ̀ jẹ́ kápẹ́ńtà ni ò jẹ́ kó rí justice. Wàláì, bàbá láàárọ̀ ni.
Timothy ńkọ́?
Timothy ńkọ́ bàbá? Tí ọmọ olówó bá kúrúkú tí Mohbad kú yìí, tó jẹ́ yí pé ní bàbá ẹ̀ tó lówó náà, àwọn fámílì ẹ̀ tó lówó yẹn, àwọn ọwọ́ tiwọn náà ò mọ́ owó tán ní ẹ̀ náà máa fi náà máa ná sábẹ́ kí justice má dìde. Kò sí nǹkan kan tó fún Wùmí ní courage.
Àwọn àtìbà.
Gbogbo courage tí Wùmí ń lò yẹn, kátẹ̀ láwọn alágbára kan náà wà behind ẹ̀. Tí ò bá sí ìmọ̀ family pẹ̀lú ẹ̀, Wùmí ò lè ní courage ẹ̀. Mr. Yomi, gbogbo ìjà tí gbogbo wa ń jà, gbogbo ìjà tẹ́ ń jà yìí, bẹ́ẹ̀ ṣe ń jà tó yìí, family Mohbad ló yẹ kó gbá front kí gbogbo wa tẹ̀lé wọn, ká lọ́wọ́ wọn bá mọ́ ni. Gbogbo ẹnu mo fi sọ, kò sí anybody nínú family Mohbad tó wà innocent nídìí kan sí kejì, torí tán bá wà innocent ni, àwa tá a mọ fàámi, tá a mọ Mohbad rí, tá a jẹ́nu ogun Mohbad rí, a ní mọ̀ ṣe wàhálà báyìí, kán tún mọ̀ bá wa jà, kán mọ̀ kọjú ìjà sí wa, kán mọ̀ pè wá, kán mọ̀ ṣépè fún wa. Kò possible. Látara kíni? Látara pàǹjà kí justice wáyé fọmọ wọn. Èpè wo náà gbé foundation yín ṣẹ́ lánàá? Èpè wo ni wọ́n gbé tẹ́ni ṣẹ́ lánàá tó ń gbéra wọn sí ẹ́?
Níbo?
Ah, Mr. Yomi, ẹ fẹ́ gbọ́ gbogbo ẹ̀ ní ló jẹ́ ká mọ̀ wòran ní òjá sọ̀rọ̀ nǹkan fún yín mọ́, because àwa gan fẹ́ kétí yín di sí i.
Ìjẹ̀gbẹ́ má sọ ẹ̀fọn lẹ̀.
Bí mo ṣe support yín tó, mo pe ẹ̀gbọ́n kan lánàá pé ah, bí ó ṣe wù mí tó kí Mr. Yomi máa bá ṣe wọn lọ.
Fire Force, why did you unmute your mic, Owó ní kókó? Fire Force, why did you mute him?
I think she's on call.
Fire Force, why did you mute him in the first place?
Ah, ta ló mú? Mi ò rí bí mute, mi ò rí bí ọ mute ni.
Fire Force, ṣé wà on call ní Owó ní kókó?
Mi ò wọ́n kọ́ ọ mute mi ni, mi ò dẹ̀, mo dẹ̀ ń ọ mute, mi ò rí bí ọ mute.
Ah, hold on, Fire Force. Mo rí notification pé òun ló wá. Understand? Òun ló wá kí ni ló wá.
Ó lè jẹ́ mistake ṣá.
Okay, let's forgive that first time.
Yeah. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Mr. Yomi, Ẹ wo ìgbésẹ̀ táwọn people yìí ń gbé. Ṣé ó yẹ n tó yẹ kó ń ṣe náà ń ṣe yẹn? Now, n tẹ́ máa fi rí i pé ní 3 second video yẹn, n tó yẹ kí á gbé ẹnu lé ní tá a gbọ́dọ̀ gbẹ́nu kúrò ń bẹ̀. Wùmí sọ yìí pé ní òun àti Sómò làwọn jọ níjà. Sómò jáde, ó ní Mohbad àti Wùmí náà jọ níjà. Lánàá táwọn question Sómò, wọ́n bi Sómò pé ok, kí wá ní tó fàjà láàrin Mohbad àti Wùmí? Sómò ń jẹ́ kó yé wa yí pé ní Mohbad ń speed púpọ̀ jù, ó ń drive, ó wá ń speed, ó ń sáré. Ìyẹn ni Wùmí ń bá fa wàhálà lé lórí. Wọ́n fa wàhálà yẹn láti ọ̀nà títí tán fi fà á délé. Ẹ mọ gbọ́ bí tó ti pé méjì o. Ó tún wá ní nínú fídíò yẹn, fídíò tó ń sọ ni fídíò tí Mohbad ti ń report Wùmí fún Yàtúndé pé Wùmí fẹ́ jáde lọ. Ẹ mọ ẹni ọkọ àti ìyàwó tí wọ́n ń bọ̀ lọ́nà, tí ìyàwó ń bọ́ ọkọ sáré tó ń bá jà pé torí pé ní ìyàwó ọkọ òun sáré púpọ̀ jù, tán fi wá jàjà yẹn wọlé. Orí bẹ́ẹ̀dì la sì rí tí Mohbad tó lie down sí, tí Wùmí fi sáré sápẹrẹ mọ́ pé kí ló dé tó ń record òun. Ṣé ibẹ̀ yẹn àwọn tán ṣẹ̀ṣẹ̀ jà wọlé iná ni Wùmí tó wá máa gbé báàgì pé òun jáde lọ? Ẹ máa wò ó bẹ̀ yẹn. Now, ìyá Mohbad náà, gẹ́gẹ́ bí n tẹ́ tó sọ lónìí, ìyá Mohbad náà tó ń sọ pé ní ẹ Wùmí àti Mohbad náà ń jà, Sómò náà wá fẹ́ dá sí i, Sómò ṣubú. Ibo ló ti collaborate mọ́ra wọn?
Àní bàbá mi, àní ẹ jẹ́ ká sọ pé gbogbo wọn òótọ́ ni bó ṣe yàtọ̀, bí sórí wọn ṣe yàtọ̀ yẹn. Wùnmí òótọ́ ló sọ, Zomo òótọ́ ló sọ, ìyá mi òótọ́ ló sọ. Kókó bẹ̀ ni wípé àná kéèyàn rí kọ́ ní àfíjì. Ẹ ti understand?
Àgbọ́yé.
Èmi mi ló fẹ́ fi gbá fídíò yẹn, ló fẹ́ fi gbá èmi, and I want to see ohun tẹ́ fẹ́ fi gbá mi. Èmi kan tó interest mi nìyẹn tí mo fi engage ẹ̀ tó fẹ́ fi lù mí jìbìtì. Whoever it is, that content of that phone belongs to Adura. Damola kọ́ ló ní fóònù yẹn belongs to Adura. The TikTok account belongs to Adura. Kò dẹ̀ tí sí kankan tó yìí sọ fún mi pé he is guilty of that particular accusation. Wọ́n láti establish ẹ̀ka rí pé lóòótọ́ o, ọ̀nà tó gbà jẹ̀bi rèé, kárí clearly, because ìkọ́nà ẹ̀ lè máa fọwọ́ mú. Ó gbọ́dọ̀ jẹ̀bi kẹran lọ ẹ̀, which at the end of the day kò cost èmi anything. Tó bá ti jẹ̀bi kọ́kọ́ kọ́ tó jẹ́ kí nàbí láyé lọ́fẹ́ ẹ kọ́kọ́ jẹ́ kó jẹ̀bi náà. Àwa padà sórí pé ókè o, fóònù yẹn o, fídíò àtẹ̀fẹ́ tí wàá rí kò tí stop mi láti má béèrè. Tèmi ní pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ tún sì bá wa gbé fídíò yẹn jáde, àfẹ́ rí. If I will still press further.
Yes sir. Ẹ wá mọ wò nǹkan, ẹ mọ wò nǹkan.
You understand?
Now, tí ọlọ́mọ jẹ́ kí gbogbo aríkú ọmọ ká ní family yẹn kan ló kú, tíyàn wá ń wá justice fún un. Pásítọ̀ tó wá síbi burial ground Mohbad yẹn, tó wá sí Mohbad, tí pásítọ̀ present ń bẹ̀, táwọn kan dẹ̀ ń jùjùkujù sínú burial ground, tí pásítọ̀ yẹn dẹ̀ witness yẹ. And the end of the day, bàbá ló invite pásítọ̀ yìí wá.
Pásítọ̀ tí mo bá ń gbọ́, pásítọ̀ ti lọ gbalé ságbójú gbà yẹn.
Pásítọ̀ gbalẹ̀ ságbójú. Ẹ mọ̀ tí pásítọ̀ fi gbalẹ̀ ságbójú ni because gẹ́ẹ̀kejì tó ju àdó síbẹ̀, with Blessing, tó ju àdó sínú burial ground yẹn, bọ̀bọ̀ kan wà bẹ́ẹ̀ tó wọ polo red báyìí. Bọ̀bọ̀ yẹn complain pé kí lélẹ̀. Pásítọ̀ yẹn gan ló ṣẹ́wọ́ sí bọ̀bọ̀ yẹn pé kó dákẹ́, kó filẹ̀. Now, bẹ́ẹ̀ ni bàbá tó wá ń jà pé ọmọ òun kọ́ lójú sí àtọmọ. Ṣé bí n tó yẹ kí bàbá ṣe ní pé ní "Ah, pásítọ̀ yìí, èmi mo invite ẹ̀." Ìdá kí bàbá Kí bàbá gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ yẹn, kó bí pé kí ló dé tó fi wà bẹ́ẹ̀ tán ṣe irú nǹkan báyìí, àbí kí bàbá.
Sorry, let me correct you. Sorry. Bàbá ò sọ pé ọmọ nǹkan ni, ó ní òun ò sí ń bẹ̀ ló ń try láti sọ, kò sọ, kò debunk yẹn.
Please, Pratap, let's take it to 100,000, please.
Bàbá debunk ẹ̀ sà, Mr Easy. Bàbá ní cut and join ní fídíò yẹn pé kèsì Blessing.
Ah.
Tómò ló sọ lánàá yìí pé ní Blessing gangan ni gẹ̀ yẹn. Bàbá dẹ̀ sọ pé cut and join ni.
Wọ́n ní kí ni?
Somo ní gẹ̀ yẹn, gẹ̀ tó ju kinní yẹn, pé Blessing ni. Somo ó confirm ẹ̀ lánàá pé Blessing ni gẹ̀ yẹn gangan.
Ṣó lóun wà bẹ́ẹ̀ ní burial ground yẹn?
Somo àti Mohbad jọ wà ní, ó mọ àbúrò Mohbad, ó mọ ẹ̀gbọ́n Mohbad.
Ẹ kí ló ta ló wá sọ pé cut and join ni?
Bàbá ní cut and join ni.
Ha.
Bàbá ní cut and join ní fídíò yẹn, ní fídíò tán edit, tán tún ṣe slow motion ẹ̀, tó fi jù síbẹ̀ tí everybody rí play play. Ṣé wọ́n sọ fún bàbá, wọ́n fẹnu sọ fún bàbá ni, àbọ̀ fi wọ́n play fídíò yẹn fún bàbá ni bàbá fi mọ̀ pé cut and join ni? Why tí bàbá ò sùn pásítọ̀ yẹn pé àti pásítọ̀ tó wà ń bẹ̀ o, àtàwọn tí tán ju kinní yìí sínú burial ground ọmọ mi, mo fẹ́ kí ọlọ́pàá bá mi kó wọn?
Kí ló fẹ́ sùn fún? Ẹ láti kọ́kọ́ establish kí ló jù síbẹ̀, ṣó ní ṣó ó wà criminal ni, ṣó is it a criminal thing? Ó ń jù nǹkan sínú kòtò náà bẹ́ẹ̀ lè da ẹ̀pẹ̀ síbẹ̀. Wọ́n bá ní kí ló jù, àwọn kan ju kíní síbẹ̀ ní whatever it is. It's not some except like pé kíní yẹn fi cause harm sí òkú ìyàwó, ó reduce the self dignity òkú yẹn, wọ́n lè sue sí court pé it cost them harm or something, but gbogbo àwọn mọ̀ pé it's
Mr. Yomi.
Fetish stuff.
Mr. Yomi, Láì ṣe òkú aláwo tán fi ìkòkò amọ̀ tán fi ń ṣígbèrè òkú, ọmọ pásítọ̀ kú, wọ́n ju àdó sínú burial ground ẹ̀, ọmọ pásítọ̀.
Do you understand?
Bàbá ló jáde ló sọ fún wa yìí pé ní Sómò tẹ̀ ń sọ yìí, ọmọ pásítọ̀ ni. Ṣé bọ́ ọmọ pásítọ̀ yẹn ni Mohbad náà? Ọmọ pásítọ̀ ṣe ń kú tán ju òkú, tán ju àdó sínú burial ground ọmọ pásítọ̀ ẹ́. Ó tọrọ ní ká má sóhun àti tarabọ ilé àti tarabọ náà ń ta bá so tọrọ tẹ bá lẹ fẹ́ kó wa, ẹ wá kó wa.
Ọlọ́run á fún wọn ṣe, torí pé bó ṣe wà yìí, ẹ gbọ́dọ̀ mi.
Àgbọ́yé sà.
There are some people tó yẹ pé bí mo ṣe wà yìí, àti pé wọ́n direct pé ẹ wá bá mi dá sí case Mohbad, ó lè, you understand?
Yes sir.
Even gan, Ọlọ́run gan ló ní pé tí wọ́n fi lè tarabọ̀ dé level yìí, ọlá pé wọ́n ṣe kan sí side ọ̀dọ̀ mi tí wọ́n fi lè pursue ẹ̀ dé level yìí o. Ẹ̀kọ́ ìmájì kan yẹ pé kò ṣe mi ni wọ́n fẹ́ gbá tó ń ṣe mi lọ́sẹ̀ nìkan sí, báwo ni wọ́n fẹ́ ja ilé ẹ̀ tí you understand? So wọ́n máa ṣe mistake yẹn constantly títí tó máa fi dé because àwọn kan láti dìde, àwọn tó bá dìde yẹn, ẹni tó máa ní power láti sọ pé àti fóònù o, àti wọ́n tí fóònù wà lọ́wọ́ ẹ o, àti wọ́n tí kíní kan, all of you, this is what I'm doing now. Bó dẹ̀ ìbá ṣẹlẹ̀ nìyẹn. Kò lè ṣe pé àwọn èèyàn ò mọ̀ àwa, kò ṣe pé wọn ò lóyà sí wa, kò ṣe pé wọn ò ní interest nínú wa, ṣùgbọ́n wọn ò rí wa nú ẹni wọn ò tí rí wa nú case, wọn ò tí rí pé wọ́n ṣàyà gbangba, wọ́n ṣe mistake lọ́dọ̀ rú wa. So wọ́n máa báyìí pé kí ni Yomi kàn ṣe tiẹ̀ ni, ṣùgbọ́n ìjọ tó bá ti ṣí ọwọ́ tó ṣe agbára lò lórí wa, ẹ̀hẹ́n, àwọn èèyàn dẹ̀ ń jẹ́ pé who just you know yẹ kó ti yẹ yín làmì fẹ́ sọ̀rọ̀ jù.
Àgbọ́yé, àgbọ́yé.
So don't, ẹ má èmi mo try everything, kò ṣẹlẹ̀ lẹ́ni, ó dẹ̀ kà mí lára, mo try gan, kò yẹ yín. I did all I can to ensure anẹ́tí ẹ̀kọ́ ṣeré yẹn wò ó ti yẹ yín, nítorí pé nǹkan ẹ̀kọ́ tó ṣúọ̀ jù, ẹ lọ kọ́lẹ̀ pé mo sọ lẹ́yìn tí Mohbad bá gba justice, ìjọ tí wọ́n bá gbé Mohbad wọnú ilẹ̀, àwọn tí Mohbad máa gba ẹ̀mí ẹ̀, òun ló lọ wájú yẹn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
A lot. Kò ń ṣe pé ọ̀rọ̀ ti kọjá gbogbo bẹ̀ yẹn, ọlá pé tó bá ṣẹlẹ̀ ń sìn, Real justice tí ó fẹ́ achieve, àwọn tó fẹ́ kó face kò lè síbẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti gbà tán, tó ti máa fẹ́ ẹ̀rí ohun tó máa ṣẹlẹ̀. Gbogbo ìtẹ́lómi ń ṣe agbára lò, ìjọ ẹ̀ ló máa mọ̀ pé wọn ò jẹ́ nǹkan. Ìsà òkú ni, torí pé wọ́n ti make sure pé wọ́n ṣò fún Ọlọ́run pé àwọn tó ń fi agbára tí kínkínní tán ní, wọ́n ń sọ fọ́lọ́run pé àwọn ta ni wọ́ Ọlọ́run. Wọ́n ti bá débi pé ìmí ìtọ́kọ̀ tó kàn ń tẹ̀lé èèyàn kan tó rí agbára díẹ̀, ó dẹ̀ fi agbára yẹn sọ fún Ọlọ́run pé àníwọ̀ Ọlọ́run ò jámọ́ kankan lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run dẹ̀ wáyé pé tí bá sáré ṣeré fáwọn eléyìí sìn, á dàbẹ̀ pé nǹkan mi ló ṣe wọ́n until I am able to. Ó fẹ́ kó wá natural, kí justice yẹn wá, kọ́ mú àwọn tó yẹ kọ́ mú, gbogbo àwọn tó ti wá, àtẹni tó gbowó ẹ̀jẹ̀ o, àtẹni tó ń parọ́ kiri o, àtẹni tó ń sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run o, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí tó bá ti padà wọnú lẹ̀, gbogbo ohun tó ti bá ilẹ̀ sọ lórí ọ̀rọ̀ Mohbad, á wá dìde, á wá bẹ̀rẹ̀ sí sọ pé ẹ̀hẹ́n, for returning me back to Mother Earth means I've seen justice. Wọn ò tí ì rí lè mọ̀. Àwọn tó bá lójú inú, èmi máa sọ tèmi. Èmi ò sọ pé kéèyàn kan máa ṣe agbára lò. Ẹlòmíì àdélé báyìí, òkú ọmọ ẹ̀ ló máa dé bá. Á ṣe agbára lò, tó bá máa délé báyìí, òkú ọmọ ẹ̀ ló máa dé bá. Wọ́n máa pè é ní ó tún ti ṣẹlẹ̀ ìgbé náà kí níbo lẹ ti kí la ṣe. Wọ́n máa béèrè báyìí, wá ní ẹ mọ̀ ni, ṣé wọ́n sọ fún yín ni? Ṣé ẹ ti mọ̀ pé ẹ mọ̀ kúrò àwọn bá di àwọn ẹlẹ́jẹ̀ funfun ni? Ẹni parú wọn yẹn, wàhálà ló pa ẹ. Ó lè mọ̀ pé ẹlẹ́jẹ̀ funfun ni wọ́n fún ẹ gan, you might not know. Wọ́n ń parú wọn yẹn, tó bá fi lè succumb, tó jẹ́ kó pa àwọn ìwọ tó bá pa wọ́n yẹn, anybody tó bá ti support onítọ̀ yẹn, àdánwò wàhálà máa dé bá wọn, kọ́ máa ṣẹlẹ̀. They will be like àwọn akára àwọn mọ̀ ní káwọn tiẹ̀ má tiẹ̀ káwọn má dá sí rárá. And that is why you see even government, they are always careful. Kó ṣe gbọ́dọ̀ lọ́ máa sáré pa. Ó ń da everybody láàmú ni. Ó ní sùúrù pé ẹ wá justice yìí. Ẹ rí i pé gradually ó ń yàtọ̀ síra wọn, òótọ́ ń jáde, à ń sún wọn bọ̀, nítorí pé ó tún involve àwọn ẹ̀jẹ̀ ẹ̀gan ló sì ṣe kí ni ló ṣe ń rí báyìí o, ló ṣe ń take time. Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀. You will see. Ẹ máa wò bọ̀. Ẹ máa wò bọ̀.
Thank you, Mr. Yomi. Thank you, sir.
One single mistake.
God bless you.
Thank you, my brother. Thank you.
Yes, sir.
Is Lina, are you there? Lina Digital Program, are you there? Thank you, Abigail TV. Are you there? Okay, let's have AY Dealer, are you there?
Ẹ kálẹ́, Mr. Yomi.
Good evening. Thank you so much, Abike TV.
Ẹ ṣé gan-an, I really appreciate iṣẹ́ tẹ́ lọ ṣe lénìí.
Underscore Imole.
Nǹkan tèmi tẹ̀ fẹ́ sọ ni pé mo fẹ́ béèrè question kan ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi, Mr. Yomi?
Mo wà pẹ̀lú yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
I'm with you, my brother.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ah, ẹ sì sà, mo ń dá yín lóhùn, ẹ bá wo kámẹ́rà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ah,
Network yẹn bad.
mo ń gbọ́. Ẹ bá mi kọ́ síbẹ̀, I can hear you.
Okay. Nǹkan tèmi fẹ́ béèrè ni pé ṣé kò sí nǹkan téèyàn lè ṣe téèyàn lè fi rí fídíò yẹn gbà ní, so that èèyàn á tẹ̀lé rí nǹkan tó wà nínú fídíò? That is first question tí mo fẹ́ béèrè. Then nǹkan tí mo fẹ́ béèrè.
Èmi ò mọ bóyá máa ṣẹlẹ̀ Èmi mọ̀ pé Ọlọ́run máa ṣe ẹ bá ń gbọ́. Àlàṣe pé lọ́lọ́run kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀.
Nǹkan tèmi tó fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́. Nǹkan tèmi tó fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Nǹkan tèmi tó fẹ́ sọ ni pé ká go back to CTC àdúrà, ká lọ tú CTC yẹn kà dáadáa, because ìgbà tí nọ́ọ̀sì yẹn wá, ó ní òun rà àdúrà nulẹ̀.
Gbogbo yín gbogbo kíní ẹ Ẹ fẹ́ gbọ́, ẹ mọ bó ṣe gbogbo yín ò tí mọ bó ṣe lọ gbogbo CTC àti spirit àti gbogbo A ní visual evidence tí gbogbo wa máa jẹ́ tùbí òkò pópù ló lè yọjú ọ̀rọ̀ yìí. Gbogbo ìtọ́ lò ẹ bọ́bọ́ yẹn lọ. Èmi kú sọ tèmi pé bá sọ ọ́ sì wá ní kinní kan. Ohun tí wọn tí ò ṣe jiyàn ẹ̀, tí ò ṣe jiyàn, òun ni kẹjẹ ká mójútó, ká face. They will do everything to take it away from us to, but one way or God will make a way where there seems to be no way. Èmi ò mọ bọ́lá ṣe fẹ́ ṣe o, but I know certainly that that clear cut evidence that ẹsẹ̀kẹsẹ̀ ni DPP máa gbé wáyé pé at this juncture we cannot deny the public justice for Mohbad again. Ó ti kọjá agbára wa, ẹ má jà ṣe kọjá ìyára wa jù. Nobody, kò ṣe pé àwọn aláfẹ́ lọ create video tó máa indict anybody. Ó ti wà created. Kò ṣe pé àwọn aláfẹ́ create nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. It has been created. We are just asking and demanding that they should do the right thing. So come and make it look like gbígbà jẹ́ pé a fẹ́ ṣe ìkà. Kí n tèmi láti máa lépa anybody pé ẹ eléyìí kí n máa dárúkọ ẹ ayédà. Fire Force, ohun tẹ̀tẹ̀ kú tẹ̀ bẹ́ẹ̀ látẹ̀kọ́. Come on. Fire Force. Fire Force. Fire Force, are you there?
Yes, I'm here, Mr. Yomi. Good evening, Mr. Yomi.
Ah, lórí tó meet owó ní kókó lẹ́ẹ̀kan.
Good. I'm actually very sorry about that, Mr. Yomi. Mo kí everyone, all my fellow senators, àwọn èèyàn ṣàǹkóṣàǹkó, Expander, I've not seen you for a while. Mr. Yomi, mo kí. The reason why mo fi mí tó owó ní kókó lẹ́ẹ̀kan is that ṣe rí àwọn kan tó bá ti máa di ọ̀rọ̀ dragging, torí pé nígbà tó bá ń ṣẹlẹ̀, èmi mú tẹ̀tí adapt system kan sìn. Ẹni tó bá fẹ́ ṣépè kó lọ máa ṣépè fún òun àtàwọn ọmọ ẹ̀. Tí bá ti rí pé elépè ni ẹ, mo máa kó lórí platform ẹ. I would rather not listen to you. Wọ́n dẹ̀ ní Yorùbá dẹ̀ máa ń sọ kíní kan, wọ́n ní tí ò bá gbọ́ yìngì, inú ò ní bàjẹ́.
Ó lè bàjẹ́.
Ṣe I understand? So the reason why I muted Owónikókó is that I wanted him to just like not talk about what he was saying, that pé ẹnìkan ṣe kíní kan, ẹnìkan ṣe, ẹnìkan ṣe, ẹnìkan gbẹ́, ẹnìkan ṣe pé rárá, because èmi ò like gbogbo bí gbogbo àwọn kíní yẹn tó ṣe ń bó ṣe ń gún wọn báyẹn. So it's not that anything ṣe get, no strings attached. So that was the reason why, Mr. Yomi, that was just the reason why.
Owó ní kókó, Owó ní kókó, I apologize for that, but it's for the quality of our platform here. So I can use the opportunity. Ta ló ń ṣe kùrùkùrù ẹ̀? Ẹ̀ ń tábà ní. Bumsy. Okay.
So nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn Mr. Yomi, because anywhere tó bá ti di pé
Ẹ bọ̀ nígbà ṣó ń gbọ́, ṣó ń gbọ́rọ̀ mi?
Yeah.
The first thing we'll do is write in the comment section pé owó ní kókó, please adjust. Like I'm saying, or avoid. Tó bá pé avoid. Owó ní kókó, please avoid. Àti mọ̀ pé òun pass message sí.
Yeah, my sincere apologies to him o.
But
My sincere apologies to him.
Mo tẹ̀ ṣe apologize. Owó ní kókó, if you are listening to me anywhere you are, we apologize for that. He is trying to censor, so that on the man and drag him. I was a blogger and then she dragging whatever be. What we do is discuss.
So that's just it, Mr. Yomi. So thank you, sir.
So do you want to use the opportunity to make your own remarks?
Actually, I was actually going to talk about the symposium because things are that we have been, for instance, we expected a positive turnout on the corona of the thing, but it's like they just came for a long, and it's like, yes, they said there will be light at the end of the tunnel, but when are we going to find light at the end of the tunnel?
Friday is another corona now.
Well, Mr. Yomi, well, let me not say it now, but I will be positive. Let me just hold it at that. But the symposium is very important, Mr. Yomi. That is what we are actually looking forward to.
What I even want us to discuss, báwo la fẹ́ ṣe, we need to go and attend more interviews. And the foundation has been able to do this too. Nobody donated as we speak now for us, the little we have done. But we need to do more. So I don't know how you guys are going to appeal. You know, when man, so anybody that can assist us, they can also support and donate to us that so that we can go do more interviews. And then, gbogbo àwọn cases náà ní wọ́n tún competition kan lọ sálágbọ̀n.
I don't know who wrote the petition. I don't know what the game plan is. The game plan at the moment is how can we silence Yomi Fabiyi? How can we just make him stop doing what he's doing? And that is what they are trying to do. So we need to go, we need to want to do more interviews. The people are saying we should go to more TV stations. So irú ẹni sí mi
That is very important as well, Mr. Yomi. But Yoruba will say that ẹnu òfìfo kò kí ń yànmùyànmù, you understand? So it's all about fundraising. We have to like raise funds, but people can actually see what we are doing presently now, especially the Break the Silent Foundation. It's really touching.
Not to me about anything that put you organize anything. She said she will, but I didn't say anything. So the one I did was
Yeah, it's something. You know what I will do, Mr. Yomi? I will reach out to you behind the camera. Then I will actually give my little advice, but
Because if you speak more about these things, all these people outside, they need to hear. And we got oh, mobility case in day. And when we start talking, particularly putting our effort on this particular phone and video, that is when it will get and reach the right people and say, you know what, at this juncture, get that thing out. So that's just my own standpoint. So if anybody wants to support us with that, please feel free to reach out and let's have this thing done. Because wọ́n ń gbé ọwọ́ oríṣiríṣi báyìí sí. Are you saying?
I understand. They don't want what you are doing. That's why they are trying to distract you. I said it before, and I don't want that to happen. Like shouting, like especially some men that they call themselves grown-up men, shouting like little, what even toddlers cannot do. Crying all crying up and down. I don't even know. If you look at this, they have no identity and things like that. So I'll reach out to you, Mr. Yomi. Let me just put it at that. Thank you very much, sir, for your time.
Èmi ò rí gbogbo àwọn yẹn. Mi ò rí wọn, mi ì tiẹ̀ rí wọn. Mi ò rí gbogbo whatever tó bá lọ ń ṣe yẹn. Because at the end of the day, ó yàtọ̀ síra wọn. You understand? Sorry, guys.
Sure.
Náà káwa. Àwa ni àwa mi o. Bóyá bí one hour ago, àbí 1 hour 30 minutes ago. After, yeah. Okay, ah, kò dé báyìí àbí? Kò sí wa. Ó yá, mo wà lórí live tí bá ti ṣe tán sí màá pè yín, àá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣé gan bàbá mi, thank you so much for your support. Thank you. Ọlọ́run àdó tẹ̀yìn náà. Ṣé ní nǹkan tí mò ń sọ? Lára àwọn alágbára tó rí mi ní command yẹn lọ ti ń béèrè pé báwo ló ṣe ń lọ nǹkan báyìí báyìí báyìí. You understand? And that is the sacrifice. Fúnra wọn ló máa ti gbogbo àwọn fúnra wọn ló máa ti case yẹn àti gbogbo nǹkan tó yẹ kó tó gbogbo ẹ̀ máa fi lójú. Èmi kàn ní láti submit ara mi lẹ̀ fún wọn kọ́ṣe. You understand? And èmi ò ní káfíń fẹ́ ṣe fẹ́ anybody. My own is whatever it is that they are doing, whatever it is that is blocking that phone, ó kàn máa jẹ́ pé kò ní pọ́n ẹlòmíì lè tó wá káwọn míì lè pé sọ ẹ̀yin lẹ wá ń di tó fi ń block irú nǹkan báyìí tó padà wá jáde. Ó máa wà so so devastating, so devastating. So let's continue to power tap. Thank you, Ọmọlọ́pẹ́ one, thank you. Èèyàn kan láti dúró ti bọ̀ yẹn, ó wà ní mọ́ṣúárì ń bẹ̀ yẹn, kò sí nǹkan kan. Let's just stand by him and get him. Ẹ kàn láti ní lọ́kàn pé ẹni tá à ń gbèjà, àwa nìkan lẹbi ẹ o. Let's continue to stand by Mohbad. I know a lot of people are getting tired. Ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ o. Not everybody has the capacity to endure to the end. Some people, they are supporting in a big way. It's getting to a point they will feel tired and weak. Some people, they keep supporting, they will say, "We will stay to the end." Some people, they keep fighting, spending their energy, they will stay to the end. You understand? At the end of the day, it shall be counted for all of us.
Àtẹni tó bẹ̀rẹ̀ tó ṣe dé, àtẹni tó ṣe dé àárín, àtẹni tó máa dúró gbẹ̀yìn. Kókó bẹ̀ ni pé if justice is served in Mohbad's case, it will at the end of the day help the society to get better, and then things like this will beginning to lose popularity. Ṣé wọn pé kọ́ máa pààyàn, to take somebody's life arbitrarily, is popular in Nigeria. They believe it is, it's power that they can exercise. So it's getting horrible. So until we focus on things like this, and then it will reduce. So guys, so that's just the whole stuff. Keep our tapping, guys. Keep our tapping. Keep our tapping. What else do I have to do? Mo ṣe wà ní sìn, mo gba treatment gbogbo last week. Mo tún bẹ̀rẹ̀ malaria, mo bẹ̀rẹ̀ sí treat malaria látànà. I still have to go to that place to see what is going on. So that's just the old stuff. Please power tap and don't forget that we need your support. In fact, what about you going? A lot of requests keep coming in, a lot of human rights advocacy that we want to do. Tọ́lọ́run bá ṣe, tọ́lọ́run bá gbàdúrà wa, we'll expand and we're going to be helping as much as we can and get the society to work well. So welcome on board. Silence is golden. Is gold. Silence is gold. Welcome on board. So we'll expand and we'll touch more lives. Because when they say Yomi Fabiyi or actor Yomi Fabiyi, what readily comes to my mind is a product of the public. That is public support in my career. When they say actor Yomi Fabiyi, my actor or my popularity as a filmmaker can never be solidified without the public support. But when they say activist Yomi Fabiyi, it's telling me that I am giving back to the public. So having those two by my name, it gives me extra pleasure and joy. Pé kò ń ṣe pé I'm having a title that shows that the public are investing in me. I am now having a title that is saying that I am giving back to the public. I am standing by the public. I am standing by the masses. And some people don't know the weights and the meaning of such things. Why should I compare? I'm giving back. I am standing by the masses. I'm standing by somebody that can never say thank you to me. I'm standing and getting involved in things that will not be beneficial to me alone, but to my children, to the children of people that I don't know, including visitors to Nigeria. That is where I want to stand now. So when you see somebody like me being called actor and activist, mo wá pé in my lifetime, ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni a lawyer and a human rights lawyer. Ọkọ sọ pé oh, a barrister and a human rights lawyer. So when you have something like that as extra to your title, the definition of that tó máa ń sọ fún mi, tó máa ń jẹ́ kí inú èmi dùn ní pé I am fighting for people that I don't know, people that will never, I might not even see them again, people that will benefit from my struggle, and people that I might not even meet, even after I leave and go. So that is joy for me. That is a serious motivation for me. So, and it shows clearly that I'm now so good enough to give back to the public. Ṣe mo orúkọ táwa náà ní òun ni a fi ń lò tí Mohbad sìn pẹ̀lú orúkọ tó ní kò lè sọ̀rọ̀ mọ́, kò lè sọ ohun tó ṣẹlẹ̀ sí mọ́, la fi ń fún ní voice. Òun náà la lò títí títí tí ta fi mọ̀ pé okay o, a particular phone wà, fídíò kan tiẹ̀ wà lórí fóònù Àdúrà tó jẹ́ pé ó show, ó involve ìjà láàrin Mohbad àti Wùnmí. And that is the truth as that's reality now. Àṣé gbogbo bẹ́yìn ṣe ń pariwo justice for Mohbad, justice for Mohbad. There is a video in Adura's phone láti tú àti ẹ̀gbà tó ti wà lọ́wọ́ ẹ̀, tó ti wà bẹ́ẹ̀ títí wọ November 1st, tó ń claim tó jẹ́ pé it has fight between Mohbad and the wife, and then investigate kí ló pa Mohbad, ṣé òun àti ìyàwó ẹ̀ máa ń jà, ó dẹ̀ ń gbọ́ gbogbo òògùn jáde. What sense will it make? Ṣé ìyàgò máa wáyé pé onírú nǹkan báyìí lọ́wọ́, ọlọ́pàá dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tẹ́rò, àwọn nǹkan wọn ló fẹ́ sọ fún wa láàrin ìyàwó àti ọkọ?
O ò dẹ̀ supply wọn, o dẹ̀ dákẹ́. But whatever the case may be, I don't have any problem with that. Now that we know gbogbo pattern tẹ bá fẹ́ lò, ẹ jẹ́ kárí, torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ investigate case, gbogbo yín lẹ bímọ tí yín. Eléyìí ń ṣe pé yàn ń ṣe àyà gbangba, torí pé kò ń ṣe orí fídíò yìí láti bẹ̀rẹ̀ justice for Mohbad. Àbòsí, only hypocrisy. Most of the people that eventually, when the universe will come for them, ìmí gan máa ní accident tó máa já kùtùkùtù báyìí, because our quest for justice for Mohbad never started with the phone, with anybody tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ sí. It started from a different pedestal. So if we continue to ask what by Mohbad and we keep digging deep, cooperating, using our resources to find what by Mohbad, and we got to a stage to now know that even his blood brother has what something like that on his phone. Then the question is this: Why should we now compromise? Why should we deceive ourselves? Why should we go hypocritical and start being selective? That ah, gbàtọ́ ti wá rí báyìí o. Mo dẹ̀ sọ abundantly, mo ní ẹ má máa rò, mi ò ever sọ pé Àdúrà ló pa Mohbad. Mi ò sọ pé òun ló pa Mohbad àbọ̀ òun. What I'm saying is that you spoke to me and I have no clue, nothing. Tí mo rí as a custodian of truth and human rights and peace and justice, tí mo lè rí sọ pé, ah, with what I am seeing, it is this Damola that is actually chatting with me. Èmi ò tí ì rí. And it's not going to be right for anybody to force it on me at this stage and age of my life. It is pure evil and it is pure criminality to force it when I am not come. He has an opportunity. If the case is in court, let's see, let's establish the case. Let's see how they will prove that he is the one.
Sorry, Mr. Yomi, I just want to interject you for that, please. Wọ́n fẹ́ ti ẹ̀yin kẹ́ ẹ lè sọ pé Dàmọ́lá, kí gbogbo wọn wá support Dàmọ́lá, kí Dàmọ́lá lọ́wọ́ wá sue yín, kó wá fìyà yẹn jẹ yín. Nǹkan tó fẹ́ nìyẹn.
Lọ School. Mi ì lè dárúkọ Dàmọ́lá.
That is why it's very good the way you even stick to Àdúrà.
You are very correct.
Plan wọn nìyẹn, Ọlọ́run fún wọn ṣe nìyẹn, Ọlọ́run fún wọn ṣe. That is their plan.
Kò ṣe pé mi mo lọ Òun ló ní fóònù, òun ló ní TikTok account, òun dẹ̀ ló ní content tó wà ní fóònù, òun ló mọ̀. Kò ṣe Dàmọ́lá. Dàmọ́lá kọ́ ló mọ bí fídíò ẹ̀ ṣe lórí fóònù, torí pé November 1, 2024 lọ́sẹ̀ ta fún Mohbad ti kú láti 2023. So there is no way Damola would have recorded that stuff on his phone with Mohbad alive nígbà tó ṣe ta fóònù, because nǹkan tó wà ní fóònù yẹn, ó bá fóònù tó ṣe ta fún ní November 1st ni, and that means it has been with Adura. And I'm asking, I told the police officer, I said, "Look at, you need to convince and explain this to me." Ṣebí ní ayé lájọ wáyé. Nobody will force me to support what is not. No, torí pé kí ni? Oh, it's not worth it. So people can do whatever they want to do, but I know certainly Mohbad will get justice because gbogbo kìíní yóò kò tẹ̀ wá add up mọ́. It's not adding up at all. It's not adding up. Kò sí ní tí ẹ kò sí èpè tí ògbéni iṣẹ́ tán lé ní. Kò sí ní tí ò ṣe tán. And I've told the police, I said there is limit to what I can take. It's now getting out of hand. She's not even, she's believing that she's above the law. Mo ní èmi dẹ̀ sọ fún ọmọ yìí, I've had enough. It's getting out of hand. It is now getting out of hand. It is getting extremely out of hand. Kò sí ohun tí wáyé sọ. Àdúrà tó yẹ kó ti la nǹkan mọ́ lórí, àdúrà kó yẹ kó ti ṣe kíní kan. People, police keep cautioning. Over six to seven times she actually threatened my life. Nínú police station. Nínú police station, mo kọ́ báyìí, mo ní, ah, these people does not even know what they are dealing with. But I know how to curb such because Nǹkan tí ẹ ṣe irú òun yẹn, ó ń ṣe irú òun yẹn, ó kéré sí nǹkan tó wà nílẹ̀. Ó kéré sí nǹkan tó wà nílẹ̀ gan. Ó ń ṣe irú Abọ́sẹ̀dé yẹn, no. It's time for me to put her, I will put her in her place very shortly. Because this old nonsense, I ain't going to take it again.
Mr. Yomi, I'm sorry to interrupt. Me, I will just say this. See, all these things, all this, you call this patakupa. Yes, it's all patakupa. Do not let them distract your attention. You see, Eti, you have been focused on this thing for a very long time, and you are the only one. Let me not lie to you, Mr. Yomi. I'll just say it as it is now. People have actually, let me just say maybe, okay, we can't say that maybe they give up or anything, but people just, they got tired.
It's natural for people to lose hope or to get tired. But the kókó of the matter is this. Ẹ mọ̀ pé gbogbo ohun tí èmi ń rí, àwọn tèmi ń jà, àwọn tí mò ń block, àwọn gbogbo nǹkan tí àwọn ọfà tó fẹ́ máa tara àwọn díẹ̀díẹ̀ tó ń gé tí bá aláwẹ̀ kọ́kọ́ máa jù wá, ó máa weak èmi wá. So I must find
That is it. That is what I mean. I don't want that distraction. We are all human beings. That distraction because I know all their tactics.
Please power tap, guys. Fireball.
Is
Let's get to 100,000. Mute down before we go further. Let's get to 100,000.
Okay.
So then I don't make any I want to pay. Let's power tap and let's get to 100,000, guys. Let's go for a musical break.
Put your money where it go up. Freedom for your journey to the top. Every day.
Oh, wow, so quickly we got 200,000. Wow, thank you so much. Thank you, guys. We have almost 600 people here. We have about 100,000 likes. Let's keep our tapping. Let's keep doing all we can. Let them know that this particular show is vibrant and we're doing well. But yeah, now, silence is gold. Thank you for all you do. We appreciate you. This particular track is part of what caused Mohbad serious problem, because when you listen to the track, just a line is only way to work on. Very, very ambiguous. But of course, music is music. And orin gbogbo lòwe, orin gbogbo lòwe. We still have to take things easy with ourselves. We'll always try to embrace peace and let's follow tranquility. But I know certainly, fúnra wọn ló máa fọwọ́ ara wọn ṣera wọn. Those that have hand in Mohbad's case, èyí tó máa tètè fi sẹ́wọ̀n kíákíá fi sí, èyí tó máa jẹ́ kí tó máa sọ di ó kàn ń dúró pé immediately Mohbad get ẹ lọ kọ́lẹ̀ pé mo sọ, immediately he gets the true justice, don't believe pé is there. Gbogbo anybody tó ń gbé ọwọ́ kọ́wọ́, ẹ lọ kọ́ ẹ rí. Unfortunately, á pọ̀ débi pé ẹ nímọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ because Pharaoh ṣe jù yẹn lọ. Gbogbo àwọn tó wà nínú squad Pharaoh délẹ̀ lọ koríko. Ẹ wo iye èrò tó lọ, wọ́n yìí wà ní rẹ́sì bó ṣe wà yẹn, inú rẹ́sì wọ́n yìí wà bẹ́ẹ̀ tó ń gbádùn ara wọn torí wọn ò forí pé ṣe.
Yes, I be like, don't stop to smoke the ganja.
Yes, àwọn ọlọ́pẹ́, they are there in the Red Sea enjoying it because wọ́n ṣàgírí sọ́lọ́wọ́n ọba. Wọ́n láwọn làwọn lágbára, òun lọ́ba, òun lólórí ìlú, and I can do whatever I want to do. I can rubbish Almighty God. Ọlọ́run dẹ̀ jẹ́ kó yé wọn. I am not a God any human being can rubbish. For you to say you are God and you say, who is that God that would ask me to free you? Those of you saying tonight, yesterday, tomorrow, that who is that God that will ask that I should give Mohbad justice? That God will appear to you very shortly. Dórí àwọn ọmọ yín, dé gbogbo yìí tẹ́ní, dé gbogbo bí tẹ́tí jẹ́nu ayé, gbogbo bí tọ́ ti nífẹ̀ẹ́ yín àti àwọn gbogbo ẹ̀dẹ́lẹ̀. That God will appear to you guys shortly. And you will know that when God says, "I am God of justice," he meant it. Ẹ rí ohun tó máa ṣẹlẹ̀, ẹ máa wò bọ̀, ẹ lójú inú ni, ẹ máa bá bọ̀. Thank you so much. Silence is good. I appreciate that art. Appreciate that art. But like if you like, ẹ bá kọ́ lórí mi o, mi adarí pọ́n. Ẹni bó ń ṣe level pé Mohbad Mohbad. Kéèyàn tó lè lọ dá orin orí ẹ̀ kókè mo fẹ́ fi máa celebrate Mohbad, fẹ́ máa fi jà lọ. Kẹ́lẹ́ mọ̀ pé ó ti ń gbá lórí mi. Tí má ṣe ń wo orí mi báyìí, Mo ti wò pé Yomi, don't compromise. Yomi, mi ò ní bọ́ sí kọ́nà tẹ́ máa sọ pé Mr. Yomi ẹ̀ẹ́dẹ̀ èlò ní ká fún yín. Ẹ̀ lè rẹ́ mi bó ọlọ́mà fi irú ebi irú ẹ̀ pa mí nílé ayé mi. Ah, Ọlọ́run ò ní jẹ́ taka òṣì dànù pé Mohbad ò ní justice. Ẹ̀ ṣe exercise ni ó máa shock yín, ẹ̀ mọ̀ lára. Tí wọ́n bá sọ pé ẹ máa mọ̀ lára, ẹ̀ rí pé ẹ máa mọ̀ lára.
Mọ̀yàn gan. Every day for the thief, one day for the owner. Every day for the thief, one day for the owner.
Àwọn àti bàbá
Every day.
Àwọn àti àwọn ọlọ́pẹ́, àwọn tó jẹ́ pé wọ́n dúró dáadáa, ẹ mọ̀ lára. Ẹ wo bí, let's have you, ọmọ ọmọ daddy, let's have you. Are you there, ọmọ daddy? I think this is the first time I'm having you.
Yes, sir.
Is this the first time you are coming on my panel?
Ah, mi ò ṣe first time o. Mo pẹ́ mo máa ń tẹ̀lé yín o.
Ah, bóyá o ti pẹ́ tẹ̀sí wá nìyẹn. Okay, you can actually express yourself now.
Bẹ́ẹ̀ ni.
Go ahead.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé nígbà tí wọ́n sọ pé àwọn nurse, torí Wùmí náà fúnra rẹ̀ ó sọ, ó ní nurse méjì, nurse méjì ni Wùmí dárúkọ, ó ní nurse méjì ló wá treat Mohbad. Ok, àwọn kan wá dà wọ́n ní pé nọ́ọ̀sì kan wá fún àdúrà ni, ìkan wá fún Mohbad. Ó yẹ, ó ní rárá, ó ní méjì. Ẹ mọ̀ pé ó kọ́kọ́ sọ, ó ní nọ́ọ̀sì kan ló wá, ó ní òun ṣe Indomie gbà tó kọ́kọ́ ṣe interview àkọ́kọ́, ó ní Indomie lòun ṣe. Gbà tó tún yẹ, ó tún ní méjì ló wá. So nǹkan tèmi wá ń rí nígbà tí nọ́ọ̀sì ṣe interview níjọ́ wọn bíbá tán fi lọ sí coroner inquest àbí kí náà lọ ní last week, ó dàbí pé nọ́ọ̀sì sọ pé òun ò fún lábẹ́rẹ́ kankan, òun ò mọ̀ nípa ikú tó kú o. Nǹkan tèmi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé Brian Yomi, òkè láti ìgbà tí nǹkan tèmi ẹ mọ̀ pé àwọn èèyàn ń sọ pé irú ẹ̀ ó ní woman kan, ti gbàgbé orúkọ ẹ̀, tó ń ṣe justice lẹ́ni, tó kàn ń pariwo bàbá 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 lórí platform.
Láti parí ọ̀rọ̀ kan délẹ̀ kẹ́ tó join sí mi, because pé sọ ẹ̀mú ọkọ̀ sọ pé ìgbà táwọn sọ pé ẹ̀tún sọ̀rọ̀ kan lọ kiri kan oye ẹ sọ straight.
Nǹkan tí mò ń try láti sọ ní ọ̀rọ̀ nurse gangan lèmi sì ń try láti sọ ọ́, wípé nígbà tí Wùmí sọ lórí interview ẹ̀ àkọ́kọ́, ó ní pé nurse, ó ní àbúrò Mohbad, pé nọ́ọ̀sì kan wá fún, nọ́ọ̀sì kan wá fún Mohbad náà, méjì náà ló wá. Ìgbà àkọ́kọ́, first interview, ó ní nọ́ọ̀sì méjì, ẹyọ kan ló wá, ó ní òun ń ṣe Indomie gbà yẹn. Wọ́n dẹ̀ níta ló pe nọ́ọ̀sì, ó ní àbúrò ọmọ bàbá ẹ̀, mo ti gbàgbé orúkọ bọ̀bọ́ yẹn, ó ní òun ló wá, òun ló pe nọ́ọ̀sì yẹn wá, kò ń ṣe Mohbad, kò ń ṣe nọ́ọ̀sì Mohbad gangan gan náà pè wá bẹ́ẹ̀mi ṣe gbọ́. Gbà tó tún yá, ó tún ní méjì ló wá. Gbà tó dẹ̀ ní méjì ló wá, wọ́n wá yá, ó ní ìkan wá fún àdúrà, ìkan wá fún Mohbad, nọ́ọ̀sì Mohbad gangan gan ló wá.
Sọ bẹ́ẹ̀ pé kọ́ wá fàdúrà.
Ẹ ó ní ìkan wá fún àdúrà, wọ́n ní ìkan wá tọ́jú àdúrà, ìkan wá tọ́jú Mohbad. Gbà tó
Níjọ́ yẹn náà.
No, wọ́n àwọn èèyàn sọ pé méjì ló wá, méjì tó dẹ̀ wá, ìkan fún àdúrà nìkan wá fún.
Èmi ò gbọ́ yẹn rí o.
Mo gbọ́ nínú interview ẹ̀.
Mi ò gbọ́.
Mo gbọ́ nínú interview ẹ̀ sẹ́, ó sọ bẹ́ẹ̀, ó ní nọ́ọ̀sì méjì.
Wípé ìkan wá fún àdúrà, ìkan wá fún Mohbad.
No, kò tẹ̀, ó ní pé the nurse slept overnight.
Kò sọ pé ìkan wá fún àdúrà o.
Ó sùn
Ó kàn ní nọ́ọ̀sì méjì ló wá.
Ṣé ẹ mọ̀ pé bó ṣe wà yẹn, Nurse slept overnight yẹn, ẹ mọ̀ pé spirit Mohbad ló jẹ́ kó ti jáde, torí pé the only day tí nurse wá bẹ̀, according to police and according to the nurse, is on the 12th.
Kò sọ pé over kò sọ pé àdúrà kan.
On the 12th kọ́ ọ̀dẹ̀ sùn bẹ̀ yẹn, òkú Mohbad ò sunu lé yẹn mọ́jú. On the 12th they took the body to Ikorodu. So ilé ìjọ wo ni nọ́ọ̀sì wa tó sun lé yẹn mọ́jú?
No, wọ́n ní Spending, ẹ̀hẹ́n, wọ́n ní Spending ló pe nurse lákọ̀ọ́kọ́ ńgbà tára Mohbad ò yá. Gbà tí Spending dẹ̀ pe nurse, Wùmí náà fúnra rẹ̀ ló ṣe interview, ó ní Spending ló pe nurse wá kó tó di pé nọ́ọ̀sì, ó ní òun mọ irú nọ́ọ̀sì tó pè wá, pé òun ò mọ̀ rí, something like that, kó tó di pé wọ́n ṣẹ̀ wá sọ pé nọ́ọ̀sì, òun náà ló tún ṣe interview again pé nọ́ọ̀sì ló pa ọkọ òun, pé ó ti sọ ń di opó ọ̀sán gangan, pé nọ́ọ̀sì méjì ló wá síbẹ̀. Nǹkan tẹ́mi try láti sọ nísìnyí ni pé ó yẹ kí bàbá ti lọ arrest nurse, ó yẹ kán ti lọ gbé nọ́ọ̀sì lé. Wọ́n bá gbé nọ́ọ̀sì náà máa sọ nǹkan tó bá mọ̀ nípa ẹ̀.
Ọmọ daddy, don't mix it up. Don't mix it up. Don't mix it up. Ọmọ daddy, don't mix it up.
You see, you are mixing it up already. For instance now, ká sọ pé nurse tí wọ́n ní wọ́n pè. Nurse, because according to Wunmi, she said that pé ọkọ òun wà allergic to injection. Anytime tó bá fún ní injection, ó ní wà allergic to injections. Now, what kind of nurse do you think came and gave him that injection that she claimed that actually overreacted on him?
Ọmọ dájú.
Is it the nurse that knows?
Òun lẹ máa ń gbọ́ gbogbo nǹkan tó máa ń sọ pa Justice for Mohbad ni. Ìlú wo lẹ wà?
I move around, Mr. Yomi.
Not you.
Mr. Yomi, èmi máa èmi máa ń gbọ́ ìgbà míì tí bá wà níbi
I'm talking about ọmọ daddy.
Okay.
iṣẹ́, mo máa fi earpiece sétí.
Àná ọmọ daddy, ìlú wo lẹ wà sẹ́ẹ̀?
Mo wà ní outside country, mi ò sí Nàìjíríà.
Ìlú Ìlú wo?
Wọn ní Germany. Mo máa ń gbọ́.
Ẹ ó dà pé òru lẹ máa ń gbọ́ gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí kọ́sí gbogbo ọ̀rọ̀ yìí.
Mr. Yomi, mo ẹ mọ̀ pé nǹkan tí interview tí Wùmí ṣe lèmi ń try láti sọ. Ẹ mọ̀ pé interview tó ń jẹ́ kó yé wa sí ni pé nọ́ọ̀sì méjì ló wá.
Ẹ ẹ mọ̀ pé ẹ wo bí kọ́nà dáríjì mi, gbogbo àwọn interview yẹn kò wà consistent, so ẹ láti fi ọpọlọ bá lọ kẹ́ lè yọ títí yín kúrò bẹ́ẹ̀. If not ni téèyàn bá listen sí irọ́ jù, èèyàn kan máa do onírọ́. So what is most important is consistency, and irú bóyá ìwà yẹn sìn, irú àwọn ìtẹ́ ìsọ yẹn, àwọn míì wà, ẹ mọ̀ pé irú àwọn ẹni tá à ń sọ yìí, kò ń ṣe pé bóyá ó ti ń fèsì kámẹ́rà, ó ti ń fèsì live shows bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí. The only one tó lè enjoy ní tó bá bá edit dáadáa, tó yẹ pé wọ́n á ní, "Don't worry, if you do mistake, we will help you to edit." Ṣùgbọ́n tó bá jẹ́ live, kò sí bó tó o bá gùn dáadáa, wọn bí ẹ dá off ẹ̀mí ẹ̀ ò gbé àgàkọ́ wá jẹ́ pé case tó jẹ́ pé ọ̀tọ̀ ni brain ẹ tó ti store ohun tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni ohun tí àwọn ẹ fẹ́ sọ síta bó ṣẹlẹ̀. Ìwọ tó fẹ́ wà lórí fíìmù yẹn, tó fẹ́ sọ òótọ́ tó bá dẹ̀ make sense, wàá jẹ́ bàbá professional guru in terms of public speaking. So ó lójú tó lè face drilling. Ẹ ti understand? Ẹnu mi mú, mo lè sọ̀rọ̀ gbogbo òyìnbó kọ́. It's about you conjuring your words kó dẹ̀ meet the right time, the right issue tó ń bèrè lọ́wọ́ ẹ̀, kó dẹ̀ má kó má tún shoot ara ẹ̀ in the leg. So I don't know, at the end of the day, whatever she's trying to achieve with the interview or the media talk, I don't know whether she has achieved them, but I wish her best of luck. All I know is that we are continuing to seek and to look for what by Mohbad, and that is what we are. It's not a crime. We are not doing anything wrong. Ah, ṣe ohun tó bad. Èmi ò dẹ̀ ní ever sọ pé okay o, ẹ jẹ́ n parọ́ o, jẹ́ n parọ́ mọ́yàn kí ni. No, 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 no. I'm going to stick to what I know under the ambit of the law. Tí ò ní jẹ́ kí n ṣe kí ni kí n lọ máa. No, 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 I won't do that. So that's just that aspect. Thank you so much. Dundee, are you there? You can unmute your mic. Thank you, Omodadi.
Yes, sir.
Malo space. Go and take care of yourself.
Good evening, Mr.
Sorry about
Yomi. Good evening, Mr. Yomi.
Good evening.
Ẹ kú iṣẹ́, sir.
How are you?
Ọlọ́run á máa dáàbò bò yín. Ọlọ́run á dẹ̀ ká rí justice fún Mohbad.
Àmì o.
Ṣé rí ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀? Hmm? Ọ̀rọ̀ Wùmí dàbí politician ni, ẹ mọ̀ wọ́n lójútì. Ó kàn ń try everything, but kò sí ohun tó fẹ́ ṣe. Everybody ó ti clear. Tí ò bá ń ṣòun ló pa ọkọ ẹ̀, ó mọ nǹkan tó pa ọkọ ẹ̀.
Ànírọ́ tó irọ́ tó tún pa wọ́n pè ní block mi.
Because Imagine,
Ẹ̀rọ náà tún bá mi.
imagine that.
Ẹlẹ́ẹ̀kejì ní èmi àti Dàpọ̀, èmi mo sọ fún Dàpọ̀, ah, mo sọ fún Dàpọ̀ lánàá kó parọ́ mọ́ òun báyìí.
Imagine that from the first place we cry out, àwọn tọ̀hún ló pa ọkọ ẹ o. Now again you say na the nurse.
The pride nigga.
Now again you are just talking different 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 story, eh? And àwọn tó ń wọ́n sponsor ẹ̀ náà tó jọ ń ṣe rádaràda tó wọ́n pa àwọn ṣayé ìhun tẹ́ everybody bímọ o, kọ́mọ fàtì everybody ó bímọ. Tó bá rò pé wọ́n fẹ́ máa pẹ́ lómi ìjáyé, òun ni duty tiẹ̀ ní ayé yìí. Ẹ̀sán àkè, ẹ̀sán máa ẹgbẹ́, ẹ̀sán gbọ́dọ̀ ké ni, because gbogbo ohun tó yẹ kọ́mọ yẹn go through débi pọ́mọ yẹn fi kú, kò ń ṣe nǹkan kékeré náà ẹ kò ń ṣe ohun tó yẹ kọ́mọ yẹn face at his age. Ẹ dẹ̀ ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ pọ́ ẹ̀kọ́ ọmọ ọlọ́mọ dànù.
Àtọmọ kékeré àtàgbàlagbà, kò sófin pé you have the right to take somebody's life. Bàbá ń pa ọmọ ẹ̀, ìyá ń pa ọmọ, Ẹ̀gbọ́n ń pa àbúrò, àbúrò ń pa ẹ̀gbọ́n, ọ̀rẹ́ ń pa ọ̀rẹ́. All those things are still crime. Kò sí ní tọ́lọ́pàá ò rí. Ọlọ́pàá ti ṣe kéde pé ọkọ ń pa ìyàwó. Ọlọ́pàá ti kéde pé ìyàwó ń kọ́kọ́. So àwọn ọlọ́pàá ò ráyè sentiment.
Ọbí small o.
They want to be objective and stand by the truth. But of course, we got a whole lot of work to do to identify.
Yes o, yes o.
Together and stand firm and do what is right.
Yes. Because You're welcome, sir.
Thank you so much, Johnny. Thank you.
Even so, you're welcome, sir. Even so called Adura, me, I don't even tire for that boy because I don't even understand. Now, people that don't even relate to you relate to Mohbad, crying every day for justice. You as a brother, you never even talk anything about justice one day. Instead of that, you are choosing a music video.
Spirit Mohbad is strong.
Which time tí Àdúrà bẹ̀rẹ̀ sí kọrin tó ń choose video, ta ló máa gbọ́? Ayé yóò ní gbóhùn ẹ̀. Ẹlẹ́dàá Mohbad ò ní jẹ́ kán gbóhùn ẹ̀, àfi tó bá sọ ohun tó mọ̀ ń pa ẹ̀, òun àti Wùmí, àfi tí wọ́n bá sọ ohun tí wọ́n mọ̀ ń pa. Gbogbo ògùn tó bá lè ṣe kán continue o. Ọlọ́run ò kì í sùn. Gbogbo agbára tó rò pé ó ní àtàwọn tó ń guide wọn, because a tún gbọ́ pé àwọn kan tá a gbọ́dọ̀ dárúkọ, àwọn yẹn náà tún wọ́n tún wà involve. Àkúmọ̀ bóyá àwọn tó ń fẹ́ Wùmí náà kú plan náà kú ti pọ̀ ọmọ ìdánù. We don't know, because how can you as a housewife olóòṣè ṣìnà, ìwọ àtọkọ á ní just misunderstanding, wàá wá gbàṣọwọ lóru wa ló ń jáde, ibo ló ń lọ? Ó dẹ̀ lóòṣè ṣìnà, táwa lọ́dẹ̀ tó gba ara lé wọn bá jọ́dẹ̀ àwọn òǹṣọ̀dẹ̀ náà. Because how can you be you and your husband, any small issue, you will be carrying knife for the guy? Almost Mohbad song na im life story. Even you so called Wunmi, ó ti fear so many times. Ẹni tó bá létí ló máa gbọ́ náà. But we keep enduring. Ọ̀nà gbọ́mọ ẹ, òun àtàkì bàbá òun ẹ, bàbá fẹ́ ó fẹ́ jókòó tógún. Ta ló yẹ kó pín ogún sí méjì kó fún bàbá yẹn lógún? Ṣé o bá bàbá yẹn sọ́fà tó fi tọ́mọ ẹ débi tó tọ́ dé ni?
Ó sú mi o.
Ẹ Tó bá sọ́fà ni àbí?
Mohbad fúnra ẹ̀ gan tún kọ́ pẹ̀lú orin.
Yes, the man struggle a lot. Ọlọ́mọ ẹ̀ kí ìṣẹ́ ń gbà mí, ó ní ohun tó máa ń dálẹ̀ ni. Ẹ get, ìṣẹ́ gbà mí máa ní ohun tó máa ń dálẹ̀. Ẹni tí ò bá dẹ̀ lówó láyé yìí, ó lágbára, àfi tọ́lọ́run bá dá sọ́rọ̀ ẹ̀ ní ohun tèmi rí lọ́rọ̀ ti bàbá yẹn, because from the beginning of the whole story, there was a time tí bàbá yẹn ṣe interview, ó nígbà tọ́rọ̀ yẹn gan ṣẹlẹ̀, ó lóun òun gan òmùgbà tóun sọ pé ọyá kan lọ sí. Ó ní later later lòun ṣe wá wò pé, ah, like kò yẹ kó happen báyìí now, but it's already okay, kán lọ sí, kán lọ sí. And normally, àmọ́ ńlẹ̀ Yorùbá, tó bá rí pọ́ ọmọ èèyàn kú, wọn ò fẹ́ kó kú yẹn kó ráre, ẹ get?
Orin ìfúnpá ẹlẹ̀ tó bá jẹ́ ọmọ kékeré.
Ẹ̀hẹ́n, tó bá jọmọ ẹ kéré, wọn ò fẹ́ pé like kílẹ̀ tí wọ́n máa tọ́jú ẹ̀ fún. But bàbá yẹn gbàgbọ́ pé ọmọ tẹ́ ń sọ ń pa yìí, ọmọ àgbáyé ni, celebrity ni, ẹ get? And bàbá yẹn lóun ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn. You keep dragging the man, you keep dragging the man, talking whatever she want to talk. Èmi ọ̀pọ̀ Ọlọ́run máa fojú òkà hàn by the grace of God. Ọlọ́run á dẹ̀ máa dáàbò bò yín sà. Ẹ ṣé gan.
Thank you so much. Thank you. All right. Dundee, meet your mic. Let's have AY Dealer. Ṣé AY Dealer ti sọ̀rọ̀?
Ẹ mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, but mo kàn fẹ́ ṣe àfikún ọ̀rọ̀ ni. Nípa ti ọ̀rọ̀ tí Dundee sọ, mo fẹ́ back it up. Tó bá jẹ́ pé àwọn DJ Bami, Wùmí, Àdúrà, wọn mọ nǹkan tó pa Mohbad ni, wọn ò ní hide the death certificate. Wọ́n mọ̀ hide the death certificate so that wọ́n á lè sin Mohbad, so that àṣírí yẹn ò ní tú sáré aráyé. Nǹkan tí wọ́n bò yẹn, tó wọ́n bá hide death certificate, ó máa padà expose. Then why tí wọ́n fi gbóòkú yẹn lọ sí mortuary láti hospital, tó yẹ pé ilé ni wọ́n gbé lọ, tó ti lọ́yẹ̀ ń bá mu? So gbogbo Àwọn nǹkan yẹn wọ́n máa ó yẹ kó ti arrest DJ Bami náà, kó lè mọ reason why to fi hide the death certificate. Kí ló hide ẹ̀ fún? Why tó fi present ẹ̀ nígbà tí wọ́n ní the mortuary? At least wọ́n ní wọ́n gbòkú ẹ̀, wọ́n fẹ́ embalm ẹ̀, wọ́n ò rí death certificate láti embalm ẹ̀. Why tó fi hide ẹ̀? Then bàbá dẹ̀ sọ pé DJ Bami tẹ̀lé àwọn lọ sí mortuary, àwọn jọ wà ní. So that means àwọn tó wà nù lé yẹn, wọ́n mọ ikú tó pa Mohbad. Then ọjọ́ Monday ni Mohbad kú, kí sọjọ́ Tuesday.
Ah, ah. Àná oló.
Eléyìí tí nọ́ọ̀sì wá sórí court pé àwọn treat Mohbad, àwọn treat Mohbad, kì í ṣe Mohbad ní nọ́ọ̀sì treat, wọ́n act fíìmù fún nọ́ọ̀sì ni. Èmi believe pé àdúrà ló treat. That's why tá àdúrà ò fi lè sọ̀rọ̀, torí àdúrà mọ̀ pé tó ń bá sọ̀rọ̀, òun lọ sẹ́wọ̀n.
You're right.
Nǹkan tó fi mú àdúrà ni ó dàbí pé wọ́n ti threat àdúrà láti act as his brother so that a lè act as Mohbad, nọ́ọ̀sì yẹn á lè treat ẹ̀, because ó lè jẹ́ wọ́n ti threat ẹ̀ nípa ikú pé wọ́n máa pa á tó ní iná option mọ́, òun náà á dẹ̀ follow nǹkan tó ní kó ṣe. After tó bá ti wá follow ẹ̀ ló ti máa wá realize pé òun ti ṣe mistake. Olófin máa ń dákẹ́ tó lè sọ̀rọ̀, tó fi ń ronú. Tẹ bá imagine conference tẹ ṣe, ẹ̀rí bàdúrà sí ń ronú, nǹkan wà nú ẹ̀ tó fẹ́ sọ bọ̀ kò lè sọ, ẹ̀rù ń bà á because ó mọ̀ pé òun lè go down tó ń bá sọ. Olófin bá yín chat láti message yín bí àwọn lè sọ fún yín silently, but ó tún wá rí pé ó tún wá cast ló fi deny pé kì í ṣe òun ló send ẹ̀. Ẹ ti understand nǹkan tí mo sọ? So àdúrà gbogbo wọn nídàá ti mú mọ́lẹ̀. Then bàbá tí ò wá support yín náà, bàbá tí ò wá support yín, bàbá ti padà mọ̀ pé àdúrà mọ̀ pa ẹ̀.
Brother, let me just back you. Àdúrà ò deny, àwọn tó back àdúrà ló deny. Yeah, go on, go on. Àwọn tó back ẹ̀ ló ń deny kíní ẹ̀. Tẹ́ bá rí èèyàn tó bá lójú inú, ó máa mọ̀ pé àdúrà ò lè stand láti deny kíní yẹn fún ara rẹ̀.
Then bàbá tó ṣépè lánàá pé wọ́n attack Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọ́n bá ń deny ẹ̀ ni.
Bàbá tó ṣépè lánàá pé wọ́n attack àwọn.
Wọ́n ṣe pé fún ta ni?
Ṣé ń gbọ́ mi?
Àwọn ṣe pé fún.
Bàbá tó ṣépè lánàá pé wọ́n attack àwọn, pé àwọn tó ní àwọn fight for justice, pé wọ́n attack àwọn. Bàbá tó ń sọ bẹ́ẹ̀, ó ti ní nǹkan tó ń bá bàbá yẹn sọ.
Wọ́n attack wọn physically.
Nǹkan tó bá bàbá yẹn sọ ni pé tí ò bá stop Mr. Yomi, ó máa rán àdúrà lọ sẹ́wọ̀n, pé ṣó fẹ́ lose ọmọ méjì ni. So bàbá yẹn náà ti wá rò pé dáì pé wọ́n ti ń bá family ń jà, lẹ́rù fi ń ba bàbá yẹn. So àwọn tó dẹ̀ ń fight fún justice yìí, tó bá fẹ́ fight fún justice, ó máa kan àdúrà. Bàbá ò dẹ̀ fẹ́ kó kọ ọmọ kankan mọ́, ẹ̀rù fi ń bà wọ́n.
Of course. Ṣé ẹrù yẹn gangan ló fà Ẹ rí pé nísìnyí ó tún ti involve ọmọ kẹta.
Lẹ́yìn bí tàdé bá dé yìí, no going back ni.
Kò sí èyí.
Yes.
Because
Àwọn náà ti rí.
From if we go by what is that source said, pẹ̀lú fídíò tó play yẹn, iṣẹ́ ń gẹ́tì tó mú sọ pẹ̀lú fídíò yẹn, if it is true pé if it is true pé Blessing ló sọ kinní yẹn síbẹ̀, ṣé ẹ mọ̀ pé it
Even màmá gan mọ̀ pa ikú bàbá.
Please, AY, AY, please, watch what you are saying. AY, please, we don't want that. Leave Baba alone. Let him. Don't do not anything concerning. Please, we don't want. Please, please.
Fire Force, ṣé òun bẹ̀rù èèyàn kan bí ni?
With due respect, please.
Ah,
Mr. Yomi, Mr.
kí ló dé gan?
Yomi, Mr. Ẹ jẹ́ kí ẹni opinion sí council opinion wọn now.
Ah ah.
And again, Mr.
Ṣé Fire Force ń bẹ̀rù àwọn èèyàn kan bí ni?
Yomi,
Ah ah.
yes now. Sherry, Mr. Yomi,
Ọ̀gá, má
No, no.
Sherry,
The thing is this.
ṣe bẹ́ẹ̀ yẹn o.
Sorry, Mr. Easy, Mr.
No, no dey no dey do like that.
Easy. We are not scared of anyone. We are not afraid of anyone.
So allow him to speak now.
We are not. You understand?
Ah,
The only thing is that we know what we are doing. But for some people to now want to
no, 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 no. Don't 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 shut him up.
but Mr.
distract us, you know,
Let him speak, please.
Firefox, but there should be a way you should address him, not just like that, please.
Ah ah.
Ẹ gbọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yes, please, Mr. Easy. Okay, let me break it down so that you understand from my own perspective.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ wo àwọn èèyàn tẹ́ máa kó mọ́ra o. Àwọn kan kan má lọ gbàbọ̀dè fún yín o.
Let me break it down so that you understand this, Mr. Easy.
I want you to understand this for what it is.
Oh, it's like
See, some people, they believe that they are the properties of Baba. Like the Baba is their property. Like they are together. Like they are five and six. Okay, for instance, now.
We attack Baba now. He's just talking. Not attacking Baba here. He's just talking. Allow him to speak.
Yes. See, these are the things that they do. These are the things that they
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.